Ẹ káàárọ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní ẹ̀yìn odi. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tí a fi ń bára wa lò. Ẹ rí i pé ó ti tó ọjọ́ 3 tí mo ti shoot fídíò last láti send sí orí TV yìí. Èmi ò fẹ́ máa bá wọn mú òmù lóhùn mú mọ́. Ẹ dẹ̀ rí i pé nǹkan tí mo gbé lọ́wọ́ lẹ́yìn tí a ti ṣe election tán ni bí ìrẹ́pọ̀ ó ṣe jọba láàrin àwọn Yorùbá. Ẹ rí i pé níjọ́sí, nígbà tí mo gbé ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́, mo lọ sọ́dọ̀ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn èèyàn tó tó ní gbà lọ́jọ́ ìṣòro, gẹ́gẹ́ bí bàbá wa yìí, àwọn náà wà lára àwọn tí mo lọ sọ́dọ̀ wọn, àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ. Mo lọ sọ́dọ̀ ọba, mo lọ sọ́dọ̀ ìjòyè, mo lọ sọ́dọ̀ àwọn alágbára ìlú lórí pé bí gbogbo wa ó ṣe fi ìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, tí gbogbo wọn náà dẹ̀ sọ̀rọ̀. Gbogbo wọn náà wọ́n jẹ́ ká mọ ìfẹ́ tí àwọn ní sí. Wọ́n dẹ̀ bá wa sọ̀rọ̀ tinútinú, kálukú ní kálukú fi bá wa sọ̀rọ̀ níjọ́ náà lọ. Now, mo tún ti wá bọ́ sí bígbà tí mo wà ní part two ìrẹ́pọ̀ ọmọ Yorùbá, torí mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìrẹ́pọ̀ ọmọ Yorùbá ló jẹ mí lógún jù ń sìn. Ní tí mo dẹ̀ fẹ́ máa ṣiṣẹ́ lé lórí nìyẹn. Tí n bá lọ oko, tí n bá lọ odò, ní tí mo bá lọ nìyẹn. Tí n bá travel out of my state lọ sí another state, ní tí mo bá lọ nìyẹn. Bàbá wa Dèjì Adérẹ̀mí ni ẹni tí ọpọ́n sún kàn. Bó tilẹ̀ jẹ́ wípé mo ti wá wọn lọ sÓṣogbo tí wọn ò sí ní around. Wọ́n lọ sí location. Ibi tí wọ́n dẹ̀ wà ní location yẹn kì í ṣe ibi tí mo lè kúgìrì lọ, torí Oǹdó ni wọ́n ti lọ fún location. Èmi wá wọn lọ Òṣogbo. So now, ní èní, mo wá ní ayọ̀ láti gbọ́ pé wọ́n wà ní location. Location tí wọ́n wà yẹn, èmi ò sí ńbẹ̀, ṣùgbọ́n lọ́nà Ifẹ̀ náà ni àwọn location olóko tá a máa ń yà, àwọn fíìmù àtijọ́ tá a máa ń yà yẹn. So ìgbà tí wọ́n ṣiṣẹ́ tán ní alẹ́ àná yẹn, a lè ya nǹkan tá a fẹ́ yà mọ́ torí ilẹ̀ ti ṣú. Wọ́n gbé wọn wá sí àwọn hòtẹ́ẹ̀lì kéékèèké kan tá a máa ń lò tí wọ́n wà ní area ibi tá a ti lọ ṣiṣẹ́ yẹn. Wọ́n gbé wọn wá síbẹ̀. Èmi náà dẹ̀ wá síbẹ̀. Mo wá lọ jí pé tó bá ti di ní àárọ̀ yìí, táwọn káwọn tó máa lọ sílé, ká jókòó, ká ṣe ìfọ̀rọ̀wérọ̀ yẹn láàrin èmi pẹ̀lú wọn. Bàbá wa Dèjì Adérẹ̀mí, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o, láyàbọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà.
Ẹ sà.
Ẹ ǹlẹ́, àwọn ọmọ mi ń kọ́ sà?
Àlàáfíà ni.
Mo fẹ́ kẹ́ kọ́kọ́ bá mi kí àwọn aráalé náà kó tó di pé a bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Adéwálé Àkànmú, bàbá Ràṣídì.
Bàbá mi.
Tó kó tí Àkú oríire o.
Bàbá. Àdúpẹ́.
Àwa náà tún rèé. Àánú la rí gbà o.
Àánú la rí gbà.
Kí gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi níbi gbogbo nílẹ̀ káàárọ̀ òjíire, àjíire bí o. Ọ̀rẹ́ nìkan ti sọ̀rọ̀, ó ní káàárọ̀ òjíire, ó ní ò correct. Ó kù gbólóhùn kan bí tí ó jẹ́ question mark.
Àjíire bí. Ó ti
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ káàárọ̀ o, àjíire bí o.
Ẹ ṣe. Bàbá wo, tí àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọ kékeré bá ṣubú, á wo wájú, iwájú tó wo ibi tí ń lọ ni, kò tí ẹ̀ sí ní tó kàn pẹ̀lú tó gbóhùn ṣubú. Ṣùgbọ́n wọ́n ní tí àgbàlagbà bá ṣubú, á wẹ̀yìn wò, á wo ibi tó ti ń bọ̀, á dẹ̀ wo ohun tó kọ̀ ọ́n ní ẹsẹ̀ Torí tó bá tó fẹ́ gbà bẹ́ẹ̀, bó bá fẹ́ gbà bẹ́ẹ̀ ńjọ́ míì, yóò lè nífura pé, ah, ibi tí mo dé ńjọ́ yẹn tí nǹkan kan fi kọ́ mi lẹ́sẹ̀ rè.
tó fẹsẹ̀ kọ. tí ó fi lè
So a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run wípé ọ̀rọ̀ Yorùbá Nation náà kì í ṣe pé ó forí ṣánpọ́n, Torí pé mo sì ń sọ ní gbogbo ìgbà pé ó dá mi lójú pé ilẹ̀ Yorùbá ó gba òmìnira.
ló tì.
Èní wá ní o, Ọ̀la ni o, ọ̀túnla ni o, mi ò lè sọ, ṣùgbọ́n ó dá mi lójú jù torí pé àwọn àgbààgbà ti sọ láìmọye ìgbà. Èyí tó wá lọ yẹn, mo kọ́kọ́ fẹ́ pè wá sí àkíyèsí lórí ẹ̀. Bàbá wa Dèjì Ọlọ́fààná, kí lẹ rò, kí lẹ ṣàkíyèsí ó jẹ́ nǹkan tó kọ́ wa lẹ́sẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation tí gbogbo wa gbé lọ́wọ́ àtẹ̀yìn náà nígbà yẹn tí kò fi wá sí ìmúṣẹ? Kí lẹ rò? Torí ẹ̀yin náà, gbogbo yín náà lẹ gbogbo yín lẹ nígbàgbọ́ pé yóò wáyé. Kí wàá lẹ rò pé ó jẹ́ gbòǹgbò tó kọ́ wa lẹ́sẹ̀?
Báyà bọ̀.
Sáà.
Kò sí ní tọ́kọ alẹ́ sí àsìkò ìtó ni. Básìkò ẹ̀dá ọ̀bá sì tí ì tó, ẹ̀dá ọ̀gbọ́n, àbí kí n pé bí kòtò àṣedànù ẹ̀dá ọ̀bá tí ì kún, ẹ̀dá ọ̀gbọ́n Kì í lọ́wọ́ Olódùmarè nù ni.
kò ní ṣàṣejẹ. Kì í lọ́wọ́ Elédùmarè nù ni.
Bẹ́ẹ̀ni, yes, kì í lọ́wọ́ Ọlọ́run nù. Béèyàn bá sì lóun fipá tipá mú ẹja gbígbẹ, ò fẹ́ ká, yóò rún o.
Yóò rún.
Ẹja tútù ṣe é ká.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a sì ká tọ́lọ̀ ní ìtásìkò ọ̀nà wọn aṣọ omi ká máa roko ìfẹ́ tí ló kù o. Ìfẹ́ bí ayé wa ò ṣe ní bàjẹ́. Torí àkùkọ tí ọba kọ wọn láṣà ìgbé níròmọdìẹ. Bẹ́ẹ̀ ni.
Torí a ti kọ́ pé yóò padà kọ. Àkùkọ tí ó dẹ̀ kọ, adìẹ tí ó dẹ̀ kọ, àkùkọ tí ó kọ, ó gbọ́dọ̀ dàgbà. So àṣà ò gbọ́dọ̀ gbé ní kékeré.
bàṣà bára Bàbá ọba rí ibi kékeré kan, ọmọdé ọmọdé yóò wọ̀ bọ́sà bẹ́ẹ̀ gbó àṣà àwọn ọba tiẹ̀ lọ ni. Ẹ̀kọ́ pọ̀ nù tó ṣẹlẹ̀ yìí.
Ẹ̀kọ́ pọ̀.
Yorùbá ò lose, àtúngbọ́n sí ni. Ọlọ́run sọ fún wa pé àsìkò ìkọ́ bẹ́rù ọ̀dọ́mọ ìmọ̀ràn òòjọ́ kọ́.
Bẹ́rù ọba dọmọ kì í ṣèmọ̀ràn òòjọ́.
Rọ o, even gan kò dájú pé yóò sojú èmi rẹ̀. Lóòótọ́ á dàgbà, ṣùgbọ́n tí ń bẹ ńlẹ̀ yìí, àṣẹ ẹ̀gbọ́n mi kan, mo gbé wọn ní sí mọ́tò, a lọ ṣe wedding bí kan, bọ̀dà Bákàrè, Ọlọ́run fọ̀run kẹ́. Èmi wá ń họ pé kí n lè tètè padà Ìbàdàn, Ifẹ̀ la ti ń bọ̀. Wọ́n á ní, à kí ló mú ọ̀wárí pọ̀ ṣẹ̀pọ̀ ọmọ ìyá mi ni. Ó ní ẹni tí ń jayé ìkánjú wà yìí. Mo rò pé ẹni tí ń jayé ìkánjú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹni ìyá bá ń jẹ ní òpè kó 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 kó.
Gbogbo ibi tó bá lè jásí kọjá sí, ìyà ń jẹ ni.
Kí ni àmì mi rẹ̀ tá a mọ̀ kánjú, àlè kánjú. Níbi a fẹ́ gbin obì sí, àti sanko, àti ewé, àti pàjùbà, àti sún, àti rè, àti kọbè. Ńgbà tí òjò rọ̀, lóbì bá lálẹ́ kù mbẹ́. Obì la fẹ́ gbìn sí, tá à ń wá gbé obì sáàrin.
Obì náà láti fẹ́ gbìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Fẹ́ gbìn bẹ́ẹ̀. Àwọn tó gbọ́n ní bọ́yẹ̀yẹ kan ló gbé níbì kan lọ́wọ́ àpọ̀ bẹ́ẹ̀, ẹ̀yẹ kọ́, ó wu Ọlọ́run ni. Ẹ̀rù kò mọ́, bẹ́ẹ̀ bá fà á kò lè tú, torí pọ̀ náà ẹ̀ jìn.
Kéèyàn ó roko máa ń dì lókù. Ibi tá a fẹ́ gbìn obì sí, tóbi lálẹ́ hù ń bẹ̀, àtó nídìí àti gbìn mọ́. Kákan roko méye tó ti.
Bẹ́ẹ̀ bá gbìn ibi tí ó hù kọ́, kí lẹ́ẹ̀ bọ̀ lọ́n ṣe wàhálà ń tàgbé Ọlọ́run ní mùsùlùmí. Ọ̀rọ̀ Yorùbá lọ́wọ́ Olódùmarè nù. Adániwáyé ò ní padà lẹ́yìn wa. Odùduwà náà ò sì ní padà lẹ́yìn wa.
Àmín.
Kò ní padà lẹ́yìn gbogbo àwọn aṣíwájú wa.
Àmín.
Gbogbo tí wọ́n gbé ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́, gbogbo wa la mọ̀ ń tá a rí, àwa ti gbọ́ kẹ́gbọ̀n òjòyè kẹ́sì ọmọ adá girigirigiri ilé àbúrò wa ti mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ nu kò fún aláyè. Ọ̀rẹ́ mi kan kọrin, ó ní bá a ti fẹ́ ká rí yìí, gbogbo wa gbà fọlọ́run ni, ṣùgbọ́n mo gbà pé àsìkò ọmọ Yorùbá rèé, ká wá fìfẹ́ lò ó rí i pé ń jọ́ sí wọ́n pọ̀ ọ̀rọ̀ mi pọ̀ o.
Ọ̀rọ̀ yín Ọ̀rọ̀ púpọ̀ báwo.
ìwọ náà ó ti ní tiẹ̀ nú o. Mò ń kìlọ̀ lórí ẹ̀rọ tẹlifíṣàn rẹ̀ yìí pé wọn ó jẹ́ àdàkùn o, ká má jẹ́ òdìjà o, ẹni tí ọba borí jẹ́ òní ìgbè bó ló ń ṣe dá o. Kínkín báyìí ilẹ̀ wọn sọ di ńlá máa lọ. Ọlọ́run ò sì jẹ́ òdìjà, gbogbo bí wọ́n ṣe fi òdìjà, Ọlọ́run ò jẹ́ ó dìjà.
Láyé àǹbọ̀bà àǹbójóyè tẹ́ ẹ wọ́ọ̀nù mi seriously
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, abọ́ba jà wọn ìnísìnmi.
Abọ́bàjà wọn kì í ní sinmi.
Kì í sì sinmi, gbogbo èèyàn ni ọmọ bí. Meanwhile, ńjọ́ tí bàbá òjòyè Àtòsó àtàjẹ́ ni wọ́n ó yọjú. Gbogbo wa lè mọ́ rí wọn, ṣùgbọ́n wọn ó ṣépè fọba, wọn ó ṣàdúrà fún àdúrà ní ó àpọ̀jù. Èpè táwọn wí náà, wọ́n fi ń ṣàdúrà ní o. Gbogbo èlò nítumọ̀. Abọ́bàjà yìí nísinmi.
Abọ́bàjà yìí nísinmi.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ò nísinmi, torí yọmọ rò pé nígbà ọba gbọ́ ẹsẹ̀ tàbí tọ́rẹ́ nìkan tí ń lọ lọ́ọ̀kan, bàbá burúkú yìí ní ń bọ̀ ní ọba tó bẹ̀rẹ̀ sí ronú tó ó ṣe fún irọ́ sí ni, kò sí tí ó ṣe fún. Àwọn atọ́lá yìí ò ní jẹ́.
Bàbá wa ló fàánà, ẹ dákun, ẹ má bínú, mi tí ìfẹ́ ká mínú kò ń bi abọ́bàjà yìí nísinmi tẹ́ ẹ sọ yẹn. So ṣé n ló túmọ̀ sí pé nígbà kan béèyàn méjì bá du ọba, tó bá já ẹnì mọ́ ẹnìkan lọ́wọ́, ẹnì kejì yóò fìlú lẹ̀? Kí ló máa ń fà á tán? Ṣé kò gbọdọ̀ gbèlú mọ́ ni?
Irọ́, wọ́n ní sànbẹ̀sùn
Àpòrọ̀rí.
Ìwà ọmọ ní mọ́ máa ń sóògùn òkígbẹ́. Kí ló mú tí ò gbèlú? Bíwà rẹ̀ bá ti dáa ṣe rí látijọ́ tí wọ́n bá ti bọ́ bá duyè àti mọ̀, torí èmi tí wọ́n ti yàn mí sí ìkan láìpẹ́ yìí nílùú wa, ẹgbẹ́ àfọbàjẹ́ ìletò ní ìlú ntẹ́lẹ̀, ó ti á dìlú. Wọ́n á ti sọ di second class ọba. Ó sọ pé tó bá ti di second class ọba, wọ́n gbọ́dọ̀ ní àfọbàjẹ́ tiwọn lọ́tọ̀. Wọ́n wá yàn mí kún wọn. Mo sáré wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n duyè àbí ń gbà èèyàn méjì bá ń fa abẹ, ẹni abẹ́ bá gé lọ́yọ̀sọ abẹ́lẹ̀.
Yóò sọ lè ní o.
Ìjókòó kan ní ń bẹ láàfin ọba, èèyàn 10 fẹ́ jókòó ń bẹ. Ṣe rí i pé tá a bá múra yóò dìjà.
Yóò dìjà.
Ṣùgbọ́n àwọn ará àgbà náà tó gbọ́n, wọn ó ṣe bíi ti Jonathan. Ṣe rí i pé wọn ìyànà ìbò tó ti Buhari.
tó ti ń Congratulate Buhari.
Ẹ gbọ́jà láàrin wọn rí.
Ìjà ò sí.
Ok, àbá lè máa fi yún ṣe wá kù, ìbámọ̀ dáa o, tí ò ní sí pé ó ṣe lè jẹ́wọ́ ẹ̀ fòkóǹso ń bo.
Àwọn fòkóǹso yẹn ni wọn ilé gbèlú.
Wọn ní ilé gbèlú, ṣùgbọ́n Àwọn tó bá gbọ́n, bàbá wa tó kú lóyè kó tó di pé bàbá mi tó wà ń bẹ́ yìí débẹ̀.
torí wọ́n ti já látakò fọ́ba.
Mo gbọ́ pé ńgbà tó jọba tán lọ wá ránṣẹ́ sí gbogbo àti àjọ lóye, ẹ wá kí mi o, ẹni tí ọba wá kí mi yóò gbàlejò ọba o. Mo mọ̀gbà náà kì í ṣe ń tọ́pẹ́, yóò gbàlejò ọba o. Àwọn tó bá gbọ́n lóde òní, wọ́n ti mọ̀ pé tẹ́tẹ́ làwọn ń ta.
Tẹ́tẹ́ ni èyí jẹ́, èyí ò jẹ́.
Jẹ́ èyí ò jẹ́. Ó ṣeé ṣe káwọn ó má débẹ̀, ó tiẹ̀ á ṣeé ṣe kí wọ́n ti dífá fẹ́ lómìn pé má wulẹ̀ lọ o, ṣùgbọ́n àwọn ọkọ̀ ti gbà fọ́ọ̀mù. Ó kó ń sa ẹlòmíì ó rò pé owó ràn wáyé, owó ọ̀ràn tọ̀ràn rè orí lóye. Àwòmẹ́ni oyè kan lọ́la, orí lóye o. Gbogbo ẹni ọba duyè tí ọba ti rí jẹ, tó bá sì tọgbọ́n òní ọ̀kọ̀ọ̀kọ̀ kí ọba.
Ní ọ̀bọ̀ lọ̀dọ̀ balẹ̀ wájú ọba.
Lọ dọ̀bálẹ̀ wájú ọba.
Ọba ó gbà pé ó ti ṣe mẹ́dọ̀nù.
Ẹ tọrọba náà ń jáyà o, ejò ń sá, òrèjò sá ń sá.
Ejò ń sá, òròjà òrèjò sá gan náà.
Ẹ tẹ ejò wọn ìdédé bùyàn jẹ láì ṣàṣàṣì tàbí kọ́mọ́ síbi tí ó gbà mọ́ kàpé rèé káfẹ́.
Òní lọ ká mú kí tàbádà.
Òun náà apàjùdà ìṣòro ọ̀pàdídà yọmọ alájà. Ọ̀pọ̀lọpọ̀ tí nǹkan ń ṣe lẹ́yìn tí wọ́n bọ́ bá dóye tí wọn ò rí jẹ, àwọn ẹni ń fà á o. Ní wọ́n máa sọ̀rọ̀ ọba láìdáa. Gbogbo bí wọ́n ti mọra wọn, yọmọ sọ̀sọ́kùsọ sí ẹni gbogbo ayé ti ṣàdúrà fún, tó só ti kí tàjẹ́ ti kí ti gbogbo ọlẹ́bọ lóògùn ti ṣàdúrà fún. Ó náà nǹkan kálukú ṣọ́ra pẹ̀lú ìwà tí ọba hù. Yorùbá ní bínú bá bí ọ lábìjú, ṣọ́ra bọ́ bá dó lórí mọ́sòfin ńjọ́ náà. Ńjọ́ tínú ẹ bá sì dùn tá a rárá rú ẹ̀ rí, ìwọ gẹ́gẹ́ bí olórí wọn ní ọ ṣọ́ra mọ́sòfin, torí òfin àmọ́ ju ẹni ó ṣe lọ. So a ní láti kìlọ̀ fún wọn náà ni.
Ẹ pòwe kan sìn, ẹ mo fẹ́ kẹ́ ẹ bá mi là kó yé mi, bóyá bí ò ṣe yé mi náà ni ò tí ì yé àwọn tí à ń bá sọ̀rọ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ bá wa là. Ńgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lọ, ẹ ní ibi tá a fẹ́ gbin obì sí, ẹ lóbì ti lálẹ́ hù ń bẹ̀. Ẹ kí ló mófin òwe ń wá nínú ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí?
Ìgbà tá a ní ẹ Yorùbá gbọ́dọ̀ lọ, èmi mọ̀ pé iṣẹ́ tó le ni.
Táwọn Yorùbá Nation gbà yẹn.
Táwọn Yorùbá Nation, àwọn kan ti ṣe bẹ́ẹ̀ ńgbà kan rí tó sojú irú wa, àmọ́ iye ẹ̀mí tó ṣòfò. Ó rí i pé ìkìlọ̀ mi ni kọ́mọ́díjà o, ká ṣe pẹ̀lẹ́ o. Ẹni tí ó ròyìn ogun ikú o. Àbẹ́ńbákú lè ròyìn ogun?
Kò lè ròyìn ogun.
Kò lè ròyìn. Ẹ á láti ṣe pẹ̀lẹ́ o.
Níbi a fẹ́ gbin obì sí, obì ti hù ńbẹ̀. A fẹ́ kí Yorùbá wà lómìnira. Òmìnira tá à ń fẹ́ náà ni pé kọ́wọ́ wa ọ̀ràn lẹ̀, ká lẹ́nu ọ̀rọ̀, ká gbà pa àjọ nílùú ni. Kí Yorùbá ó wà nípò àgbà lọ́tún, wà nípò àgbà lósì. A mọ̀ pé àwa nìkan ò lè kó gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n kí àwọn ọmọ wa náà kínú wọn ó dùn pé à ń dúpẹ́ pé Yorùbá làwọn. Bínú èmi ṣe ń dùn pé mo jẹ́ ọmọ Yorùbá ló lọ.
Ẹ kí wàá lóbi ètò lálẹ́ kù báyìí?
Tó lálẹ́ wù.
Obì èwo ló ti lálẹ́?
Ọ gbàgbé pé òbí mi léèrè ń jọ sí pé ìbò tí wọ́n fẹ́ dì ìta ìhàwó mọ́kọ sí Tinubu.
Bẹ́ẹ̀ ni, mo bí yín, mo bí yín, mo bí yín.
Mo sì dáhùn, mo ní gbogbo báyìí owó ti lè rí, tí Tinubu bá wọlé, àwa la wọlé ń o.
Bẹ́ẹ̀ lẹ sọ fún mi jọ́ náà.
Yorùbá wọlé.
Bẹ́ẹ̀ lẹ sọ fún mi jọ́ náà. Bẹ́ẹ̀ ó ẹ̀ẹ́n. So Tinubu ni obì tó lálẹ́ hù báyìí.
O.
Obì la fẹ́ gbìn bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀.
Ah, bóyá àti ẹ̀ tí wàá rí.
Gbogbo pìyàmbù à ń sanko, à ń kọ, à ń ṣe gbà, à ń ṣe nígbà campaign ní wíwùn.
Bàbá.
Tá à ń torí ẹ campaign gbà náà, tá à ń torí ẹ ṣe gbàṣàwò ẹni kí ẹni wa kó dé ipò. Ó ti á dépò báyìí ní mi ó bí un tó hù tọ́lọ́ ń gbẹ̀hùn béèyàn fà kò lè tu tọ́rẹ́ ẹ̀ lè rí bí gbòǹgbò ẹ̀ wà.
Béèyàn fà kò
Bọ́ bá ń tiẹ̀ ń bọ̀ àkéyé ọmọ ga lọ ni ẹ̀ lè rí díẹ̀ tọ́rọ́ lọ́run ló gbìn.
Bàbá, Ọlọ́run ní jẹ́ kí àgbà ó tán lórílẹ̀.
Àmín o.
Ṣe rí àwọn, ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń fẹ́ listen sí yín torí tẹ̀yin bá pa obì, ẹ máa ń yọ àbìdọ́ ẹ̀. Ẹ kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ tẹ́ ẹ ní túdé sálẹ̀ kòkó. Ẹ fẹ́ kó yé ẹrú, ẹ fẹ́ kó yé ọmọ. Ìdí tá a fi ń pè yín bàbá Yorùbá náà, àwa onítíátà kan náà làwa là á pè yín bàbá Yorùbá kó tó di páyé tẹ́wọ́ gbà pé bàbá Yorùbá, bàbá Yorùbá. Àwa onítíátà la máa ń pè yín ní bàbá Yorùbá torí bọ́ bá fẹ́ lọ́jú pọ̀ ńgbà míì, síbọ́dọ̀ àfààná wà ní location yìí, ẹ lọ́kọ̀ bàbá ọlọ́fààná wa kọ́ wa tú wàhálẹ̀ lórí ní tó ṣẹlẹ̀. Ẹ̀ dẹ̀ wá, Ọlọ́run ọdẹ lò yín.
Ọ̀rẹ́ mi ń kọ́ Gbénga Adéwùsì, bàbá Bẹ́ńtẹ́.
Ah! Mo ti èmi náà ti gbúrò wọn tó jọ́ mẹ́ta o.
Ọ̀làkíyèsí òun lọ kọ́kọ́ pè mí ọlọ́fà fáyà bàbá Yorùbá wa. Kọ́lọ́wọ́ ọba ń jẹ ọmọ dáa fún sí ibi ọwà lọ́hùn bí owó lè wà kí nǹkan mọ̀ ṣe ká tún fojú kanra wa láyọ̀.
Àmín o, àmín. Ẹhẹ́n. So now ń sìn bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, obì ti lálẹ́ o, ẹ ti sọ pé káròkó máa ń dì, ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ kan tó wà ńlẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, ìmọ̀ yìí ò tí ì ṣọ̀kan tó. Àwọn èèyàn máa ń sọ kinní kan tí mo máa ń bá wọn jiyàn, torí àwọn èèyàn believe pé àwa Yorùbá nìkan la dáa, Yorùbá ò dáa, Yorùbá ò ṣe kinní. Mo dẹ̀ máa ń ké ọ̀rọ̀ yẹn máwọn èèyàn lẹ́nu pé ah, tí ìbáṣepọ̀ orí yín ti dàrú, tí ó bá jẹ́ pé ẹ̀yin náà délùú míì rí ni, tẹ́ ẹ mọ ohun tó ń ṣẹlẹ̀. Ẹrú èmi báyìí sìn bíi 14 years mo lò nílẹ̀ Haúsá. Mo dẹ̀ mọ̀ pé àwọn Haúsá ń jà, wọ́n máa ń jà, wọ́n máa ń jàjà òjò mi òjò ọ̀yàn náà tá à ń sọ. Oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá, nílẹ̀ Yorùbá, míì ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn tó ju tilẹ̀ Yorùbá yẹn lọ. Bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ rí ní ilẹ̀ Yíbò. Ibi tá a gbé là ń ṣe tójú wa tó gangan tó jẹ́ pé inú ẹ̀ la wà la máa ń sọ ni mo fi máa ń sọ fáwọn èèyàn pé ẹ má máa fi kíní yẹn condemn Yorùbá. Àwa Yorùbá ọ̀dà sọ wá túmọ̀ sí pé Yorùbá yìí ṣe dáadáa síyàn ni, àbí Yorùbá yìí ṣe dáadáa síra wọn. So níbi tí ọ̀rọ̀ wa dé dúró lónìí, bàbá, ó wù mí láti unite àwọn ìran ọmọ Yorùbá pé tá a bá ibi tọ́rọ̀ délé nìyí. Ṣe rí bàbá, nígbà tí kí ló ń porúkọ ẹ̀, tí àwọn èèyàn wa láti òkè ọ̀yà, àtológun ni o àti àwọn oní òṣèlú ni o, látìgbà tí wọ́n ti ń ṣe olórí orílẹ̀-èdè yìí, ọ̀dọ̀ ara wọn làwọn máa ń roko sí. Tá a bá ní káka mínísítà tó wà lénìí, ẹ rí i pé mínísítà tí a lè sọ pé ọmọ Yorùbá ti jẹ rí, bóyá la lè tó ìdá kan tàbí ìdá 10 nínú ìdá 100 iye mínísítà tá a máa bá ní òkè ọ̀yà. Nígbà tí Yar'Adua wà lórí ipò yìí, ìgbà tó Ọbásanjọ́ wà lórí ipò yìí, àwọn ọmọ Ìgbò, àwọn ọmọ Haúsá, bó tilẹ̀ jẹ́ pé àwọn sọ pé nítorí Yorùbá ò dìbò fáwọn, wọ́n ń fi ìyẹn ṣe ẹ̀tanú.
Bó dẹ̀ jẹ́ pé lórí orílẹ̀ ètò àtúnwà yìí títí dọ̀là, wọ́n sì ń sọ̀rọ̀ pé àwọn ò gbọ́dọ̀ sọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀, ṣùgbọ́n kò lè dùn mí nítorí pé àti mọ bọ́tán, àti mọ ibi tí wọ́n ti wá pé òkè ọmọ obìnrin ni wọ́n nílẹ̀ Yorùbá, so kò lè jẹ́ kó dùn mí. Àwọn náà ń wá ire sí ilé bàbá wọn nìyẹn, torí pé òbí ni wọ́n tẹ̀lé. So ṣùgbọ́n èmi rò pé gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ kó lè dánú rò, ó yẹ kí wọ́n ó lè rò wípé prison yard ni wọ́n ti wá mú àwọn jáde láti ṣe olórí orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ti fi tọ́lọ́run fi ìmọ̀ rẹ̀ sí, tí ìmọ̀ Ọlọ́run jọba pẹ̀lú ìmọ̀ àwọn èèyàn lórí wọn, bó tilẹ̀ jẹ́ pé kíní tó gbé wọn wọnú ilé, ìbò tó gbé wọn wọlé, àwọn tiwọn ni wọ́n kó sórí oyè. Ìgbà tó tún rí i pé Jonathan dé, bàbá, mínísítà mélòó ló wá láti ilẹ̀ Yorùbá? Ó ká àwọn ọmọ Ìgbò sí rẹpẹtẹ, tí mo sì mọ̀ pé Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ á kó àjọ àkógbẹ̀yìn. Ṣùgbọ́n bí mo ṣe ń wo yìí, ó wù mí kó jẹ́ pàwọ́ là á kó àkógbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni bàbá mi ò ní parọ́ fún yín. N tó wù mí ní pé tí aṣíwájú, by the time tí aṣíwájú bá ti ń parí, bóyá ọdún 8 náà fẹ́ ṣe, tán bá ti ń parí ọdún 8 wọn báyìí, kí ààyè kí ọlọ́mọdọ́mù ìyá ẹ̀ gbé, torí bàbá mi ní parọ́ fún yín o, ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ́gìrì o.
Bàbá Ìyábọ̀.
Sá.
Ṣé n sòótọ́ fún ọ?
Ẹ sọ sà.
Àdúrà tí ọba ní í ṣe mọ́jì àgbà o. Ìdí rèé o. Now mo ti di 73 years. Wọ́n bí mi ní May 15, 1950. Wògbà náà sísìn, Nàìjíríà ò túká, kò lè dárí akáyín kákàrà òde egun o. Èmi bẹ lọ́hùn kó lo ọdún 8 rẹ̀.
Ẹ àwa náà bẹ́ lọ́hùn rẹ̀, ṣùgbọ́n kí wọ́n ti fi ìlànà.
Bí ọba tiẹ̀ túká, káwa ó ti kọjá.
Ẹ káwọn tí mo sọ náà nìyẹn pé àní láàrin ọdún 8 wọn, káwọn ti fi ìlànà tí ó mú kí irú regional something jọ́sí tó gbé wá, nítorí pé Ọlọ́run fún wa ní àwọn nǹkan àlùmọ́ọ́nì tó pọ̀ gan tá a lè fi ṣera wa ní ọ̀ṣọ́, tá a lè fi ṣera wa lẹ́yẹ. So kó tó di pé wọ́n parí iye ọdún kọ́dún tí wọ́n bá lò, àmọ́ pé kò pé ẹ̀ náà kò gbọ́dọ̀ kọjá ọdún 8.
Ṣe jẹ́ àgbà ọ̀gá mọ̀ràn Jagaban.
Ẹ̀yin náà ní kẹ́ wá bá mi gbà wọ́n mọ́.
Ẹ kú oríire o, Jagaban, Alàgbà Bọ́lá Ahmed Tinubu, oríire yín ò ní dìbàjẹ́.
Àmín, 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 àmín.
Mo rántí nígbà náà mo wà nìbàdàn, first governor of Ọ̀ṣun State, ọmọ ìlú wa lẹ́dẹ̀ ni. Alhaji Isiaq Adétúnjì Adélékè. Ọ̀run rẹ o, èèyàn ni. Ń gbò di governor àkọ́kọ́, ṣe hàn pé ń bọ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀yìn odi ní ó believe pé Ẹ̀dẹ nìkan kí ń bẹ lọ́sùn. Èyí láwùlọ ológun bá gbàjọba, wọn pa àràmọ́ nú, wọn ò ní pàràmọ́ yín nú lágbára Ọlọ́run.
Àmín.
Ó dùn gbogbo wa, ṣùgbọ́n àwọn èèyàn ń sọ, wọ́n ń bùn wá ń sùúrù àìsùn pẹpẹ gan pẹ̀lú ẹni tó bùn mí ń sùúrù, yóò bùn mí sùúrù, kí ni wọ́n ṣe? Ìbá ń gbọ́ rédíò ni pé àwa nìkan ká dìbò fún. Yorùbá nìkan kó dìbò fún Tinubu.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọmọ Nàìjíríà ni. Ìwọ rí ọdún tí May 29 ò sí rí?
Ok, tó ráwọn kan tí àwọn kan ń dẹ́rù bà wá ègéèsì ọdún ẹnu ń tẹ́ ẹ sọ yìí pé kò tí ì sí ọdún kan tó wáyé táàrí May 29 bẹ́ẹ̀.
tí àrí May 29 Tó sì wọ́ Ọlọ́run ní fi ṣe.
Allah.
Ní agbára Ọlọ́run, May 29 yìí wọ́n fi búra fún Jagaban láti dolórí orílẹ̀-èdè mi.
Àmín, àmín, àmín.
Wọ́n sọ̀rọ̀ Alhaji Isiaq Adétúnjì Adélékè.
Àmín.
Kò wá jí ó ráàyè ṣe bó ti fẹ́ fún ìlú wa nítorí pé time ò short.
Ọwọ́ time tí wọ́n dẹ̀ níyẹn, wọ́n ti kọ́kọ́ tún tà sí kámọ́ nílé wọn nìkan ní ẹ̀ ṣe.
Àti akọgbọ́n sọmọ pé báyìí Adétúnjì Adélékè, àbúrò ẹ̀ ló di governor wa lọ́sùn State. Tó o bá dédé nísìn, ó ti yàtọ̀. Wọ́n rán létí pé má wò pé kìíní tó
Gbogbo tó bá tọ́ sí wa fáwa náà ni o.
Ẹni èso òtójú ẹ̀fọ́ rí ní
Nípa àjọ kẹ́yìn ló fẹ́ kó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ti bẹ̀rẹ̀ sí ṣe gbogbo títí ẹ̀ sì ń ṣe lù mí káti ẹ̀ pa àwọn rówó ná gan lásìkò yìí, ṣùgbọ́n tí ó bá wò ó dáadáa, àwa nìkan ká dìbò fún. Gbogbo Ọ̀ṣun ni. So lọ́fà tó fi jẹ́ pé ẹjọ́ tí wọ́n dá ń jọ Monday, ó gbọ́dọ̀ fífọ̀ wá ní agbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Yóò lọ́dún 8.
Àmín, àmín.
Jàgàbá náà ó lọ́dún 8.
Àmín.
Jàgàbá, ìmọ̀ràn tá a kàn lè gbà wọ́n, à ń bọ̀ lórí ẹ o. Kí n mọ́ gbàgbé ni o. Gbogbo ọmọ Yorùbá tẹ gbogbo àwọn tí wọ́n ní wọ́n ń bínú, wọn ò lè mọ́ bínú. Ẹ gbọ́, ọmọdé ọba bá jádùn.
Ẹ kò sí dájẹ tí ètàn jọ, kò sí dájẹ kí lájẹ tí ètàn.
Bẹ́ẹ̀ ni, irọ́ ni o.
Òun náà fẹ́ jẹ o.
Àgbẹ̀ ò ní tí ó tà lọ́rùn o. Nígbà àgbẹ̀ kan bá lé lọ́jà pé rọ́ wọ́n yà kú ni, baálé ọjà bá bọ́jọ́ àpé kí ló ṣe rí, wọn ní lágbájá jẹ́ lówó kọ̀sán ni. Àgbẹ̀ ò ní tí ó tà lọ́rùn, ẹ sanwó ẹ̀ fún un. Tó bá ti rówó oṣù rẹ̀ gbà, oṣù owó ọjà rẹ̀ gbà, kò sí tí ó tà lọ́rùn. Gbogbo àwọn tí ń bínú, nígbà tí Ọlọ́run bá ti fún aláǹfààní àti ṣètẹ́ lọ́rùn, ẹnìkan ò lè táyé lọ́rùn. Mo fẹ́ kí Jàgàbá àwọn ó lo ọkọ́. Oríṣi ọkọ́ méjìlá máa ń lò nílẹ̀. Shovel, ṣọ́bìrì.
Tá a máa fi gbọ́n nǹkan dà wájú.
Wọ́n lo ṣọ́bìrì, ìkẹgùn ní kó lò.
Èyí tá a fi fa nǹkan mọ́.
Ọ̀kàrẹ̀ ìmọ̀ bí Yorùbá yóò yẹ lómi bí yóò yẹ
Báà méjì lóòótọ́ ni ọkọ́ méjì ló wà. Shovel ni àkọ́kọ́, but a máa ń fi yẹn dá nǹkan gbá nǹkan síwájú báyìí ni. Ṣùgbọ́n ọkọ́ kejì ní ti Yorùbá, a máa fi fáre mọ́ra báyìí ni sọ́dọ̀ ẹni.
ọkọ́ gidi, ọkọ́ ni mo
Yóò ti yá àwọn èèyàn náà báwọn.
Ní mo ń pè ní ìkẹgùn. Ọkọ́ kékeré là á pè ní kẹgùn, ìkọbè wà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n lọ́kọ́ Yorùbá náà ni oríṣi ọkọ́ Yorùbá mẹ́ta náà ní ń bẹ: ìkọbè, ìkẹgùn, ìrókò tó ṣe é pé bá ti gbé ìdí okùn sókè, ẹ rọra fi wọ́ Tó ti yọ nísìn.
Tó ṣe Wọ́.
Mo fẹ́ kí Jàgàbá kí wọ́n rí i pé gbogbo ọmọ Yorùbá ní tàwọn, kí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ọmọ kan tí ó wà lájò tí wọn ò jẹ́ ọ̀sẹ́ rí wálé.
Sunday Igboho.
Sunday Igboho. Kí bàbá kọ́kọ́ túlẹ̀ o, tọrọ ọmọ wọn ni, ọmọ gidi ni. Nbí ó wà lọ́ngàn, Tinubu ló gbé lọ kó tó lọ gan, ọ̀rẹ́ mi ni. So ti èyí nìsín, ẹ sì mọ̀ pé ogun Yorùbá nìkan kọ́ ni ó fa kọ́ jáde. Ogun kọ́mọ́sọ̀ olùgbèjà ni. Tó ti èyí nìsín, kí bàbá wa ó kọ́kọ́ túlẹ̀, kán jẹ́ ó padà wálé. Kò síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o.
Kọ̀mọ́ síbi tèmi dàbí bí wọ́n bí mi lọ. Wọ́n bí mi nílẹ̀ Yorùbá ní Nàìjíríà, wọ́n sì kọ́ mi lẹ́kọ́ níbẹ̀, mo fẹ́ relú mi.
Mo fẹ́ relú mi. Ẹ jẹ́ kọ́mọ náà ó kúrò lájò, kó wálé, kó máa gbádùn. Kì í ṣe oúnjẹ gbọ̀n.
Kọ́mọ̀ jẹ́ wípé Kọ́mọ̀ jẹ́ wípé òwe táwọn Yorùbá ń pa pé bò náà ṣe pòwe ẹni bí ìgbà tí pé wọ́n ń sọ pé èyàn jíjà
Májàsọ́lá lèmi pè é. Gbíjà lù.
Èyàn gbìjà lù.
Irọ́, ìyá máa gbìjà lù.
So kò yẹ kó jẹ́ pé gbogbo ẹni tó bá ti ń gbìjà lù náà ni ó padà máa já sí aburú. Kí ló dé?
Ìjà lù là ń gbé yìí. Léè tá a kọ́kọ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ bú mi, ọ̀pọ̀lọpọ̀ yìn mí pé mo ṣe mo sì rò pé àlátàyè mi àti Sokoti ńlá lè ṣe pé Yorùbá Nation. Mo ní àwa dábàá ni, tọ́lọ́ ní pé kọ́ ṣe.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló lè mú ṣẹ.
Ó ti ṣe, a lè fi a lè pín ó rí pọ̀rọ̀ kànjọ náà lọ́nà pé tá a bá wá wíìnì sáwà fi ó túká ni, àní fẹ́ ńgbà òbí jẹ́ àlàwẹ̀ méjì àbí mẹ́rin tẹ wá ní kémi ó gba àlàwẹ̀ kan
nínú mẹ́rin.
Nínú mẹ́rin.
Àwa méjì sí ni. Ìwọ nìkan ọ̀dà mẹ́ta kó.
Tó tí bàbá wa bá ti ṣèyàn, kí wọ́n ro oko sọ́dọ̀ ara wọn, kí wọ́n fún ọmọ Yorùbá ní ipò pàtàkì pàtàkì pàtàkì. Gbogbo ń tà ń wí làwọn náà mọ̀ o, ṣùgbọ́n kàn ṣọ́ra pẹ̀lú àwọn olùbádámọ̀ràn.
Kí wọ́n ṣọ́ra pẹ̀lú olùbádámọ̀ràn.
Ah, lágbájá ebi PDP ní tẹ́lẹ̀, tàmàdò ebi NPP ní, kí wọ́n dákun. Gbogbo wa ti dọ̀kan báyìí lórílẹ̀‐èdè. Ọmọ Yorùbá ò lọ ibì kankan mọ́ lásìkò yìí o.
Torí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọn yìí ṣe president APC, president orílẹ̀-èdè Nàìjíríà ni.
No Bẹ́ẹ̀ ni. Kí wọ́n roko sọ́dọ̀ ara wọn, kí wọ́n fi ọmọ Yorùbá sáàyè pàtàkì tí inú gbogbo ẹni tí ń bàjẹ́ ó fi dùn. Sórí gbogbo àwọn tí inú wọn ń bàjẹ́ nínú ẹgbẹ́ mi, ìrètí pé tí ẹgbẹ́ mi bá wọlé tó jẹ́ tiwọn, àwọn náà ó sùn sókè ni. Ṣùgbọ́n ẹgbẹ́ tó wọlé yìí, ó ti di ti gbogbo wa. À ń sọ̀rọ̀ ọba lọ lẹ́ẹ̀kan. Téèyàn bá du ọba tí ò rí jẹ, yóò lọ kí ọba ni, wọn ó sì dọ̀rẹ́. Àwọn examples ti wà tí wọn náà mọ̀. Kéèyàn kan du ọba kọ́ mọ̀ rí jẹ, kọ́ mọ̀ sọ̀rọ̀ ọba láìda. Olùkàn bẹlẹ́dẹ́ lórí ọba ní òbí wọn o. Ẹni tí ń bọ́ ọba jẹ, tí ń bọ́ bá mu, tí ń tún sọ̀rọ̀ ọba ní burúkú, orí ọba ní ó pa wọ́n.
Tó yọ nísìnyí, gbogbo ẹ̀ ń bá ti bọ́ bá jà yìí nísìnyí, sọ̀rọ̀ pa sọ̀rọ̀ lórí ẹ̀. So kí Jàgàbá àwọn dákun kó fa gbogbo ọmọ orílẹ̀-èdè mọ́ra nígbà ń pẹ́ Muslim to Muslim. Inú mi dùn pé kò wo bẹ̀. Ó sì mọ tí ń ṣe, ó mú lọ́hùn, ó mú ní, ó mú apá, ó fi kún tán lẹ́ràn ètò ha.
Lẹ́ràn fi tó há.
Gbogbo ọmọ Nàìjíríà ló dìbò fún. Tó gbogbo àti nǹkan ń lérí wọn, Ọlọ́run ọba ò ní jẹ́ ìlérí wọn ṣe pé wọn ò ní búra. Irọ́ o, wọn á búra fún wọn tí wọn ó sì.
Nígbà tí ẹ ti rán mi létí pé láti ọdún tí mo ti délé ayé yìí, ọdún kọ̀ọ̀kan ọdún kọ̀ọ̀kan, bíi 2023 la wà yìí, àti rí 2022, àti rí 2021, àti rí 2020, bẹ́ẹ̀ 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 lọ. Ẹ wá bi mí léèrè pé ṣé April 29, May 29, pé ọdún wo ni ò wáyé rí?
May ni. Kò sí ń bẹ́ẹ̀ náà, àkọọ́lẹ̀ lọ́wọ́ May 29 wáyé. Ọlọ́run ó sì ṣe dáadáa, ìjà ò ní sí lórílẹ̀‐èdè.
Àmín, àmín.
Àní kú.
Àmín.
Àní ṣàìsàn.
Àmín, àmín, àmín.
Gbogbo ẹni ọba múra àjà, Ọlọ́run ó ti bá wa tù wọ́n nú.
Àmín, àmín.
Kí bàbá ó jọ, kí wọ́n kọ́kọ́ pe ọmọ nǹkó tiẹ̀ wálé, kí lè rí ó ṣojú ẹ̀. Tó bá ṣe é ṣe ní ìsìn, tí ì bá ṣe wípé àwọn DSS wọ́n pè ń tàn wárè.
Ẹ náà ni.
Tí ọba borin jẹ́ òní gbé bólórin ti dà.
Kò ní gbé bólórin ti kọ́.
Tí wọ́n bá gbọ́n ni ó yẹ wọn ó ti máa mú lọ́rẹ̀ẹ́ bá ń torí wọn mọ̀ pé yóò dé. Tó bá sì dé, kò kúkú gbàṣẹ ọlọ́pàá, kò gbàṣẹ sọ́jà.
Kò gbàṣẹ Sọ́jà.
Àbí kí bàbá ó mú wálé, kó dé láyọ̀, kó bá wa lálàáfíà. Gbogbo ẹ̀ bá ti já síwájú ní nírú inú tó níhùn. Ẹlẹ́jẹ̀ fún mi. Ẹ̀jẹ̀ oríṣìí mẹ́ta níbẹ̀ lára wa.
Ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ pupa ń bẹ, ìlà fi ń gbádùn. Funfun ń bẹ, là fi ń bínú. Ẹ̀jẹ̀ dúdú ní fa àwọ̀ká. Wọn ní ẹ̀dẹ́ ń gò ibi ìlú ẹ̀jẹ̀ dúdú ni kò
Wọ́n wá fà á, wọ́n fi wọ́n á dé wọ́n fa gbogbo ẹ̀jẹ̀ dúdú yẹn kúrò ńbẹ̀.
So Májàsọ́lá, ìjà rẹ̀ ìjà ọlọ́gbọ́n ni. Èmi ò rí bí ó ti yìnbọn pààyàn rí. Èmi ẹ ti wà tipẹ́, èmi òun Samson yẹn gírípà. Irọ́, gbogbo àwọn ọmọọṣẹ́ rẹ̀ náà sì lọ́rẹ́ wa. Ní tí mo kàn rí pé yí máa ṣe ń gbà náà ni pé yí máa gbìjà àwọn tí wọ́n bá lù ní jìbìtì, bí kí wọ́n pé wọ́n gbalẹ̀ lọ ẹnìkan tó bá ti lè mẹ́jọ wá, wọ́n á sì invite ń tọ̀ ibi tí bá ti ń wí kábàkábà, wọ́n á lọ yá kí wọ́n gbé, wọ́n á gbé, wọ́n á bá wí, wọ́n á sì parí ẹ̀. Ní tí ṣe ń gbà náà tèmi mọ̀ nù ìmọ̀ bọ́lọ̀ ṣe pé kó great débi pé wọ́n á ń gbìjà Yorùbá. Ọmọ Yorùbá tòótọ́ ní Ìgbòho mọ̀ rẹ̀. Kí bàbá ó wálé.
Ẹ ṣeun bàbá. Ẹ gbogbo wa náà láti ń rí i pé n tó lè tẹ́ ọmọ Yorùbá lọ́rùn náà ni kí wọ́n wò pé ọmọ àwọn kan tó gbé ìjà àpapọ̀ Yorùbá dání tí kò sí nínú òmìnira lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n dá padà sí òmìnira ara rẹ̀. Kí lèèyàn tó fẹ́ ṣe? Ẹ mólè.
Ohun tiẹ̀ sá lọ.
Ó sá lọ. Bẹ́ẹ̀ tí ń lé lọ ní ó dúró dúró, kẹ́ ẹ tó débẹ̀, ó ti sọ̀tọ̀wọ́ rẹ̀ lẹ̀. Ṣe bí kẹ́ ẹ mú nǹkan yín ni kí ló ẹ.
Nílẹ̀ Yorùbá látijọ́, àwọn ọba wa láyé ogun, ọmọ tó bá burú jù ní wà ń pọ̀ àgbà. Ó ti ń ṣẹlẹ̀ nísìnyí náà o. Kàn jẹ́ pé àwọn area boys ń fà ṣe jù kún ni. Oníkálukú ló láǹfààní tiẹ̀ nínú ìlú.
Torí wèrè ta la sì ṣe é ní tilé.
Tilé tó ti yé nísìnyí, tágbolé kan bá ń tòrò tí ń wà òkè, ọmọ líle mẹ́ńbẹ̀ ni o.
Tí ò gba èṣù láyè láti wọlé.
Láti wọlé. Àwọn ọmọ tí ó bẹ̀rù pé ah, ilé ibo, ilé ibi báyà lágbájá ń bẹ ń bẹ, èmi àní ọmọ ṣe o, ọlá alágbájá lẹ jẹ irọ́. Wọ́n ti mọ̀ pápá ò lè ka. So ẹ má jà lé mọ burúkú fẹ́ kùn pa o. Ara wa lọmọ àwọn ará àtijọ́ tó máa ń fún un nípò iyì ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wa tó rí, ogun ní ọjà débẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Kí wàá ní ìmọ̀ràn pàtàkì wo lẹ ní fún àwa tá a gbé Yorùbá Nation lọ́wọ́? Because ní àwọn kan sì tún ń bínú náà, tán tó ń sọ̀rọ̀, tí wọ́n tó ń fọ̀rọ̀ ránṣẹ́ sírú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tán ń fọ̀rọ̀ burúkú ránṣẹ́ sáwa tá a tẹ̀lé tó fi dórí ipò. A sì àwọn
Orí ìtí ń sọ sí wọ gan, wọ́n ní Sunday Igboho ó gba 30 million lọ Igbo, wọ́n kọ síbẹ̀, wọ́n kọ Sokoti, gbogbo àwọn báyìí, wọ́n pé ọtán pé wọ́n ti padà ń bẹ̀.
Mo ti èrè tó jáde nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, mọ́tò yín yìí, mọ́tò mi yìí náà, Honda yìí náà ni mo dúró lára ẹ̀ tí mo ṣe fídíò Ló bá ní mọ́tò tí wọ́n gbé fún mi láti ilé Tinubu nìyẹn. Bàbá, mọ́tò iṣẹ́ mi kò ti pọ́dún 13.
Ebi láyé Arẹ́gbẹ́ṣọlá.
Láyé Arẹ́gbẹ́, first time ní tẹ́ni Arẹ́gbẹ́ ni mo ti rà.
O ti dàgbà jù kọ́ ọmọ gbà gbogbo.
Èmi ò tiẹ̀ Bẹ́ẹ̀ ni, èmi ò tiẹ̀ kà kún.
ọ̀tọ̀ sí ní ìpín rárá.
Mo ní tí mo tiẹ̀ wá sọ fún ọ ni pé tọ́lọ́run bá jẹ́ kí aṣíwájú kó gbowó fún mi, inú mi ò bá dùn o. Kódà ẹnìkan tó bí mi léèrè, ẹnìkan sọ fún mi yóò ní, bàbá, Ọlọ́run kọ́lọ́run Olódùmarè, ẹ ṣe iṣẹ́ gan o. Èèyàn mẹ́ta lẹ ṣiṣẹ́ fún, ẹ ṣiṣẹ́ fún gómìnà Ọ̀yọ́ State gan, ẹ ṣiṣẹ́ fún gómìnà Lagos State, ẹ dẹ̀ ṣiṣẹ́ fún Jagaban. Kọ́lọ́run jẹ́ káwọn mẹ́tẹ̀ẹ̀ta ọmọ fún yín. Mo ní kò pọn dandan kí wọ́n mọ̀ fún kí wọ́n mọ̀ fún lẹ̀ Yorùbá.
Èkúté ilé tí ọjà kọ̀ mọ́ tí ń lọ jọ̀bẹ ẹnu ní lọ́fẹ́ gbọ́.
Ẹnu ní ló fẹ́ gbọ́.
Àgbà tá a fi ọ̀bẹ àbádà sínú akọ̀, tí bá wọ̀ làkọ̀ ńlọ yẹ kí
Bẹ́ẹ̀ ni. Ṣebí lọ́yẹ kó jẹ, lọ́yẹ kó máa gbóòórùn lára ẹ̀ kó máa jẹ.
Wọ́n á lè jẹ ọbẹ̀ ẹnu ẹ̀, àwa ń gbọ́ rárá rárá tí à ń polí ọ sọ̀rọ̀.
Ó ní ẹ sọ̀rọ̀ pé kí ni ń dún báwọn.
Wọ́n fi ọ sọ̀rọ̀ ni. O ò ní sọ̀rọ̀ ṣẹ̀, ẹnu ò ní bọ́ sá ọ lẹ́sẹ̀.
Àmín.
Sí tá a lè ṣe ju ká bẹ gbogbo ọmọ Yorùbá kán já fọwọ́sowọ́pọ̀, ká súnmọ́ ẹ̀gbọ́n wa kó ṣàṣeyọrí. Gbogbo àwọn tẹ̀ ń wí pé wọn ò support wọn nígbà tiwọn náà, Yorùbá ò support wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nígbà àwọn yìí sì sọ máa lè ẹ má jẹ́ àrí bí ẹ̀ṣẹ̀, ẹ jẹ́ á wò pé ẹni inú ń bí, àsìkò tínú bá ń bí èèyàn, ìwà tó wù ló lè wù. Mo pòwe kan lẹ́ẹ̀kan, mo ní béèyàn bá wà pọ̀ àgbà, níjọ́ inú ẹ̀ bá dùn, kó ṣọ́ra kó má ṣòfin.
Kọ́mọ́ sòfin, ẹ sọ bẹ́ẹ̀.
Níjọ́ inú ẹ̀ bá ṣòfin.
Níjọ́ ọdún ẹ̀ bá rẹ̀ tún bàjẹ́ bákan náà, Kọ́mọ́ sòfin.
Òfin yìí pé ìjọ ẹni ó ṣe lọ.
Torí òfin tá a ti torí ẹrú ṣe, ó lè padà mọ́mọ́.
Bẹ́ẹ̀ ni. Lórí náà nǹkan, ẹ má jẹ́ àlọ́ bí èèyàn, ẹ jẹ́ àbọ̀n aná sọ̀rọ̀, kí wọ́n dákun, kí wọ́n fọwọ́sowọ́pọ̀. Ọmọ Oòduà kan náà gbogbo wa, Ọlọ́run ó jẹ́ mi wọn ogun kálukú ọ̀pẹ̀ sí.
Àmín.
Àní kúkúrú, àní sùnú àgbàrá ẹ̀jẹ̀.
Èmi tiẹ̀ wò pé gbogbo nǹkan bá tiẹ̀ wù wá sí nílẹ̀ Yorùbá, nígbà tó bá jẹ́ pé ọmọ wa ló wà number one, ṣé bí ká lọ jí ká mọ́lé láàárọ̀ ní bàbá, nǹkan báyìí la fẹ́.
Ẹ má jẹ́ àlọ́ jí ká wọ́n lé.
Bàbá, ó ṣe é lọ, ṣé ok, ṣé bá a ṣe láǹfààní àti lọ bá Buhari pé nǹkan báyìí, bàbá, àmọ̀fẹ́ nǹkan báyìí, ọ̀rọ̀ ogun kọ́ ni mo ń sọ yìí, pé bàbá, ẹ dákun, nǹkan bá a ṣe láǹfààní àti lọ bá Jonathan, tá a láǹfààní àti bàbá Ọbásanjọ́ gan gbà tó wà lórí òye, àláǹfààní àti lọ bá wọn lọ́ta. Eléyìí dẹ̀ rí, ẹranko bùjẹ́ dùdànù ni. Bó ṣe jẹ́ tẹ, bó ṣe wà fún ẹrú, bẹ́ẹ̀ náà ló wà fún ọmọ. So tí wọ́n bá wá dórí oyè ń sìn, ẹ̀rù tí ó bà mí láti lọ bá rú Buhari, kò yẹ kí ẹ̀rù yẹn ó lè bà mí láti lọ bá bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé bàbá, ìjọ, nǹkan táwọn ọmọ yín fẹ́ lélẹ́yìí, ẹ dákun, ẹ ṣe fún wa.
Ẹ bọ́ ọgbọ́ òyìnbó ọ̀rẹ́ mi kan, ó ní "A friend in power is a friend lost."
A friend in power is a friend lost.
Lost.
Ah, kò yé mi o.
Ọ̀rẹ́ èèyàn tó bẹ́ẹ̀ wà nípò, kì í ṣe ti ẹnìkan mọ́. Lost.
Ó ti di ọ̀rẹ́ gbogbo ayé.
Ayé.
Ó ti kó tí ẹnìkan.
Ó ti kó ti ẹnìkan. Ẹ wí fún ẹ pé mi bàbá rẹ̀, èmi ni wọ́n bí bàbá ẹ̀ lé yẹ̀yẹ̀ bí wọ́n bá jẹ́ òde àdúgbò bí ọ wà, ọmọdé sọ gbánù.
Ó lọ sí o.
sáàmì Bọ́ bá nígbà tó tọ́ ló tó rà mí.
Ṣebí ń gbà bá nígbẹ̀.
Òun ni ó jẹ́ abá sọ̀rọ̀ tààrà, kó mọ̀ síjú àánú gbogbo ìran Yorùbá pátá.
Bàbá.
Torí ẹ̀ láì ní kánsẹ́lọ̀, oríṣiríṣi oyè tá a dìbò fún, ipò oníkálukú ló níṣẹ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ni kò jẹ́ àtúnbẹ̀, torí Yorùbá ní ẹ̀wà òpóhùn òkún kòkò, àwọn èèyàn tí ń bẹ ń di àrò ní ọ̀mẹ́nu dúró.
Wọ́n mọ̀ tọ́ wò bóyá ó ti jiná náà ni wọ́n bí ń tọ́ wò ni, wọ́n bí ń tọ́ wò ni pé bóyá ó ti jiná.
Wọ́n ń kó àpò owó tó yẹ wọn ó pín fún wa. Ẹ̀wà òpóhùn òwú kókún kòkò, ṣùgbọ́n bí àìmú ẹnu.
Àwọn ẹnu káwò bó ti jiná, bóyá ó ti jiná.
Wíwọ́n ẹnu ni wíwọ́n àpò. Sokoti mọ̀mọ̀jì àsọ̀rọ̀ ṣẹ, ṣé ò ti máa pọ̀ jù?
Àlà lè sọ̀rọ̀ sẹ̀. Ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí, bàbá, àti gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a ní ẹ̀tọ́ sí opinion wa, a lẹ́tọ̀ọ́ láti sọ opinion wa. Ṣe opinion wa lè tako tẹlòmíì? Bó ṣe lẹ́tọ̀ọ́ láti sọ tiẹ̀, bẹ́ẹ̀ náà ni àwa náà ní ẹ̀tọ́ láti sọ tiwa. Ṣùgbọ́n n tó wá wà ńbẹ̀ ni pé a nídìí láti enforce ẹ̀ láti gba ẹ̀tọ́ tiwa yẹn, òun náà nídìí láti force wa láti gba ẹ̀tọ́ tiẹ̀. Ṣùgbọ́n tá a bá farabalẹ̀ bára wa sọ, ó ṣeé ṣe kẹ́nìkan wò pé ah, ọ̀rọ̀ tọ́rẹ̀ mi máa sọ yìí, ó mà ní weight ju ètè mi gbé dání lọ. Èyí ò ní pé tí ò bá síjà, torí ọ̀tá ẹni èèpo du ẹ̀yà, ah, Ọ̀rẹ́ rẹ kiri ọ̀yà tó ọmọ pa ọ̀yà kan ní àná, ó tóbi.
Ọ̀yà tó ti sàárẹ̀.
Ọ̀yà pọ́ lọ́wọ́ báyìí.
Pé bí kíní lọ́gbọ́rọ̀ kan báyìí.
Ah, bàbá, odò ọ̀yà ló sì pa wọ́n. Ṣùgbọ́n nítorí pé jà ń bẹ láàrin wọn, ọ̀yà yẹn ò lè tóbi. So bàbá wa fi àsìkò yìí, wọ́n fi kí sí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èmi náà dẹ̀ tún ké sí wọn. Ẹ rí i pé gbogbo ìgbà ni mò ń sọ wípé bàbá, bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbanimínímọ̀ràn la máa ń rí o. Ẹlòmíì tẹ́lẹ̀, ìmọ̀ràn tó kulẹ̀ fẹ́ gbà, ìmọ̀ràn tó fi ṣubú, nítorí kò fẹ́ kó o dépò.
Àfẹ́ ajẹmọ́fẹ́ ayó.
Tí fúnni lóko òdí ọ̀pẹ
roko tí ọ̀pẹ wọn máa
Kò fẹ́ kò fún ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ kẹ́ ẹ dépò tẹ́lẹ̀. So ọmọ sẹ́yìn pé ọmọ ọlọ́mọ là á sì ránṣẹ́ dé tòrutòru. So nítorí pé kò fẹ́ kí wọ́n dépò yẹn, bí ó ṣe dàrú ni wọ́n máa wá. Ọlọ́run sì ní jẹ́ kíjọba yìí ó dàrú mọ́ yín lórí.
Àmín o.
Àní fi yín pìtàn aburú lórí ìjọba yìí.
Àmín.
Bàbá wa sọ pé oríṣi ọkọ́ méjì ló wà. Wọ́n ṣàlàyé o. Ọkọ́ kan ní survey.
Sọ́bìrì.
Sọ́bìrì tá a máa ń pè ní sọ́bìrì, tó bá fi bu yẹ̀pẹ̀ báyìí, wọ́n á dà síwájú. Bàbá, òwe ni o. Ọkọ́ yìí tó jẹ́ ti Yorùbá gangan, àá fi fa nǹkan mọ́ra báyìí ni o. Bàbá kọ́bì, àá máa kọ́ mọ́ra báyìí ni. Ẹ dákun, ọkọ́ Yorùbá ni kẹ́ ẹ gbé dání o. Bàbá, tẹ́ ẹ bá gbọ́kọ́ Yorùbá dání, ó ṣeé ṣe kó jẹ́ pé gbogbo àwọn èèyàn tí ń bú yín náà tàbí tí ò fẹ́ kẹ́ ẹ débẹ̀, nígbà tí wọ́n bá wá rí i pé Ìrírí bá ti kàn wọ́n lọ́wọ́, àwọn náà ó wò wípé ẹni tí ire gbọ́wọ́ rẹ̀ kàn wá lọ́wọ́, á gbọ́dọ̀ dìtẹ̀ mọ́ kọ́lọ́ wọn má bàa bínú.
Ìrírí bá ti kàn wọ́n.
Ṣùgbọ́n iṣẹ́ wà níwájú yín gan, nǹkan ti bàjẹ́. Àwa náà ò ní expect too much, ṣùgbọ́n ẹ fún wa ní ìpìlẹ̀ rere. Ẹ jẹ́ kí àwọn èèyàn ráyè strive. Kì í ṣe pé ṣé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ṣé ìjọba máa ń pín owó fún yẹn ni? Ṣebí kì í ṣe pé ìjọba máa ń pín owó fún Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọ́n á provide the enabling ground.
Èèyàn máa ń pàdé owó ẹ̀ lẹ́nu iṣẹ́ tí bá ń Gbogbo ọmọdé ó ríṣẹ́ ṣe.
Iná wà. Tí iná bá wà, ọ̀pọ̀lọpọ̀ welder tí ò rówó ra diesel tí ó fi tàn generator àbí tí ò rówó ra generator yóò máa ṣiṣẹ́ lọ torí iná wà. So iye tí yóò dẹ̀ san níparí oṣù fún àwọn oníṣẹ́ iná, yóò ní àǹfààní àti rí Àwọn ẹlẹ́nu iṣẹ́ rẹ̀.
Lẹ́nu iṣẹ́ rẹ̀.
Àwọn ìyá wa kan náà tí wọ́n ń lo ẹ̀rọ tí wọ́n máa ń lọ ra kí náà Pẹtrólù.
Petrol.
Ẹ wo ibi tí pẹtrólù wọn dé sìn, wọ́n fẹ́ẹ́ lè má fi pẹtrólù 1 litre tí wọ́n ń tà.
Lọ́nà ṣé bàbá ò lágbára àti dín owó petrol?
Ṣe rí, wọn ò lágbára àti dín. Kò sí ìjọba orílẹ̀-èdè tó lágbára àti dá dín. Ṣùgbọ́n wọ́n lè provide enabling ground tí ó mú kí kinní yẹn Rọgbọ.
rọgbọ.
Tí ó mú kó rọgbọ. Ṣe mọ̀ pé for now, for example sir, ṣe mọ̀ pé ìlú òyìnbó ni wọ́n ti ń lọ refine epo wa, wọ́n ti bà refinery jẹ́. Nígbà tí wọ́n bá ṣe gbé lọ, wọ́n gbé rọ́ṣìṣì yẹn, wọ́n gbé lọ sí ìlú òyìnbó. Nígbà tí wọ́n bá refine rẹ̀ tán, wọ́n wá gbé wá. Bàbá, ẹ wo owó tí wọ́n fi gbé lọ.
Gbogbo ṣe ń gáànù.
Ẹ wo owó tí wọ́n san lórí pé wọ́n bá wọn refine rẹ̀. Ẹ wo owó tí wọ́n fi dá padà sórílẹ̀-èdè yìí. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ̀ náà, production cost ni ó bá lọ? So nígbà tí wọ́n bá wá bá lórí òkè, ah, kíní ìyá ti ₦900 lórí ẹ̀. So ₦100 wọn náà wà á ta ni, àbí kí wọ́n ta ₦80? Ṣé ẹ mọ̀ pé àwọn náà ó ṣàfihàn nǹkan kan tí wọ́n lé tó fà á tí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí? Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Dangote ti kọ́ refinery ṣe kọ́ tó jẹ́ wípé and the biggest in Africa, òun ló tóbi jù ní gbogbo Africa.
Ṣé wọ́n ti ń lò?
Wọ́n ti ń lò, ó ti bẹ̀rẹ̀ sí ní produce, ó ti bẹ̀rẹ̀ sí ní refined now. Àwọn ń sìn tí àwọn epo èyí tá à ń gbé lọ ìlú òyìnbó láti refine yẹn, à gbé lọ ìlú òyìnbó mọ́, wọ́n máa gbé wá sÉkòó. Tí wọ́n bá refine ẹ̀ tán, wọ́n máa Bẹ́ẹ̀ ni.
wọ́n máa ta ọkọ̀ máa kún, àwọn ọkọ̀ máa pọ́n.
Ṣé ẹ mọ̀ pé ó túmọ̀ sí pé ìrọ̀rùn ó padà bá wa lórí?
Ṣé ọkàn lọ́yẹ̀ẹ́ wà lórílẹ̀‐èdè ni?
Orílẹ̀-èdè míì ní márùn mẹ́fà.
Bàbá náà lè kọ́.
Wọ́n lè kọ́.
Olówó oúnjẹ bàbá.
Wọ́n ṣe rí, mo mọ̀ pé kò sí tí wọn ò lè ṣe.
Kò sí bí bàbá yẹn mẹ́rin lè wà. Ṣe rí bí wọ́n bá ṣe pọ̀ tó tí wọ́n ń ṣe kinní, tí wọ́n ń refine kinní yẹn, bẹ́ẹ̀ ni epo ó ṣe já wálẹ̀ tó. Ńgbà tẹ́yìn bá ta ti yín 10 ta ọ̀dọ̀ yín 10 ta ₦10, tí èmi dẹ̀ fẹ́ tà jù yín lọ, èmi ó lè dín ₦2 bíi tèmi tàbí kí n dín ₦1 mẹ́ẹ̀. So bẹ́ẹ̀ yẹn, tí competition bá ti wà lórí nǹkan
Ló dé bá fún ọmọbìnrin kan, elépo Bovas.
Bàbá, ìyá Bofas.
Ìyá dáadáa ni.
Ìyá Bofas.
Sígbà tí ń repo, ń fẹ́ repo ń jọ kan challenge.
Ìyá
èmi ọmọ ọ wà mẹ́, ó ní ẹ fill táǹkì ọkọ̀ bàbá yẹn. Wọ́n á ń béèrè lẹ́nu, wọ́n ní Bovas ẹ obìnrin.
Ìyá alálùbáríkà.
Dé gbogbo di sẹ́ńsì ní lẹ́dẹ̀, ó nílé epo.
Ẹ̀ẹ́dẹ́ nìkan kọ́, káàkiri gbogbo Nàìjíríà ni bàbá. Ó ní nílẹ̀ Haúsá, ó nílẹ̀ Ìgbò. Ṣe rí bọ́mọ ẹni bá dáa káwé ṣe ń pa ní fi ṣàyà. Òun ló mú mi sọ̀rọ̀ nípa nígbà kan wà tí mo ti sọ̀rọ̀ nípa àwọn ilé epo mẹ́ta, àwọn kan, àwọn ilé epo náà kan náà tó wà tán ṣe bó ṣe ń ṣe. Ilé epo Fatigbem, ẹ̀rù Ọlọ́run máa bà yín bàbá. Wọn ò fowó lépo rí.
That's good.
Kódà tán bá ṣe mọ̀ pé nígbà míì a máa ń repo tínú owó dùn tá a máa fẹ́ fún ọmọ tó attend sí wa, àmọ́ ń bù wọ́n ní tọ́rọ́ kọ́bọ̀. Tán bá lọ gbọ́ pé òun ló béèrè lọ́wọ́ yín, torí pé wọ́n nígbàgbọ́ pé àwọn ń take care àwọn ọmọ yẹn, wọ́n dẹ̀ wò pé wọn ò nídìí àti máa fàyè ní àwọn customer àwọn lára. Tán bá lọ gbọ́ pé wọ́n ṣèṣekúṣe kan tàbí ńlẹ̀ rí pé kẹ́ ẹ̀ tó wo ojú kínní, ó ti bẹ̀rẹ̀ sí ní ta epo lọ, kò jẹ́ kẹ́ ẹ rí pé òun ti rob ẹ̀, wọ́n sá kẹrẹ ṣẹ̀kẹ̀ṣẹ̀, torí wọ́n gbà pé irú àwọn èèyàn tó bá ń ṣe yẹn, wọ́n fẹ́ máa ní àwọn èèyàn lára ni. So àwọn ilé epo Fatibemi yẹn, ilé epo mọ̀mọ́ àti àwọn ilé epo bíi ṣẹ́rí, nítorí tí mi ò fi lè dárúkọ púpọ̀ ni pé àwọn tí mo ti tún tí mo use mọ́ ni tó jẹ́ pé ibẹ̀ ni mo ti máa rí epo. Tá a bá wá kọ̀, tá a bá sọ ń pa wọn, táwọn ń ta epo ní 185, tó sì jẹ́ pé àwọn ẹgbẹ́ wọn ń tà ní 250, 270, 260, bàbá, tí wọn ò dẹ̀ ti torí ẹ̀ yìí tí wọ́n padà ṣé, táwọn ọmọ wọn bá wá bẹ̀rẹ̀ sí ní lálùbáríkà lọ́la, téèyàn kan bá ranjú mọ́ wọn sójú ọ̀hún ní fọ́.
Yóò fọ́.
Torí wọn ò fara ní ìlú, àwọn tí ó yẹ kí wọ́n fara ní tí wọ́n fara ní yìí, ẹlẹ́dàá tiwa náà wọ́n máa ṣàdúrà fún wọn. So torí ìdí èyí, bàbá o, ẹ dákun, kíní kan tó wà, àwọn èèyàn kan tí ẹ bá mi sọ̀rọ̀ ńjọ́ sí pé kàn má bu ọba, ẹ tún ti sọ̀rọ̀ ń pa ọba náà nìyẹn. Bàbá, tá a bá sọ̀rọ̀ pé akátúnṣe wá látọ̀dọ̀ àwọn kan, àwọn bàbá, àwọn ọba wa kan náà wà náà tó jẹ́ pé kùdìẹ̀kudiẹ náà wà láti ọ̀dọ̀ wọn. Ẹ bá mi bá wọn náà sọ̀rọ̀ kí àwọn tí àwọn bàbá wa lọ́balọ́ba tí àwọn èèyàn dẹ̀ ti bú sẹ́yìn kán mọ̀ pé ìṣù wọn ló tọwọ́ wọn bọ̀pọ̀, kán forí jìn gbogbo ẹnikẹ́ni tó ti bú ọba, tó ti bú jóyè. Ẹ àwọn ẹ ẹ Yorùbá yìí, arìn nínú ẹ̀jọra wa lọ. Irú mi, irú ẹ̀yin ẹ̀ ní bá wọn bọ́ba láyé, irú mi ò ní bá wọn bọ́ba láyé, nítorí pé mo mọ̀ pé gbogbo ń tọ́ ọba sọ̀sọ́ bá gbà tó ń sọ sórí ara rẹ̀ ni. So lẹ́yìn yẹn, mo wá tó fẹ́ kẹ́ ẹ bá mi padà yẹn, ẹ bá mi padà fún àwọn èèyàn nímọ̀ràn pé tí wọ́n dì inú yẹn, kí wọ́n gbé kó o. Àwọn ọmọ Yorùbá là ń condemn aṣíwájú jọ́sí, àwa là ń pariwo pé ó ń tọ̀ ara, ó ń yàgbẹ́ ara. Àwa là ń pariwo pé ọwọ́ ẹ̀ ń gbọ̀n, àwa là ń pariwo pé ó ti fẹ́ kú. Bó tilẹ̀ jẹ́ pé a rí àwọn pásítọ̀ tí wọ́n jáde, tí wọ́n ààrẹ pásítọ̀ tó sọ pé kò possible, kò lè dórí oyè yẹn. Àrí pásítọ̀ tó sọ pé yóò tiẹ̀ kú kan tó ṣe primary election. Àrí pásítọ̀ tó sọ pé yóò kú kan tó ṣe election. Tọ́lọ́ ń bá wá gbéjẹbẹtẹ lérú wọn lọ́tọ́lọ́ ń dá wọn lẹ́bi, tá a ti mọ̀ pé kì í sọ Ọlọ́run ló rán wọn ní nǹkan tí a sọ pé Ọlọ́run ló rán àwọn yẹn, ṣé kò yẹ káwa náà ó ti gbà pé iṣẹ́ Ọlọ́run ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ká mọ̀tàn jẹ́ ká tó dìtẹ̀ mọ́mọ́? Mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ ń pọ̀rọ̀ méjì yẹn ká dẹ̀.
Ọ ò ṣe, torí pé akéwì kan òkè ọ̀hún, ó ní ọkùnrin ni mí, mo mọ tẹ́gbẹ́ mi lè ṣe, mo mọ̀ wà tọ́mọ èèyàn lè hù, n ò ní sàn kó dínà bẹ̀. Lóòótọ́, gbogbo àwọn pásítọ̀ tó ń wí, iṣẹ́ owó lòun wò ó.
Iṣẹ́ owó ni. So kì í sọ Ọlọ́run ló bá wọn sọ.
Bọ́lọ̀ ń bá ń sọ sí òní.
Ṣé kò ní í ṣe?
Níbo ti di pé à ń gun jet, gun gbá, gun àwo, gun mọ́tò, gun rélùwéè. Gbogbo wọn ló wù. Ayé ọ̀hún ti dojú kejì. Kọ́lọ́hún ọba aṣíwájú tún ṣe.
Àmín, àmín.
Kọ́lọ́hún ọba Tinubu tún ayé ṣe.
Àmín, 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 àmín.
Ìwọ náà rántí pé tí nǹkan kan bá dáa, nǹkan kan kò bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀dọ́ ni ojú ń kọ́kọ́ bẹ̀ kí wọ́n dákun, kí wọ́n fọwọ́nú. Ẹ̀yìn ní dàkúkọ́ pọ́mọdé òkú àtàgbàlagbà.
Ẹ̀yìn ní dàkúkọ́.
Gbogbo yín náà lẹ́ẹ̀ dàgbà, lẹ́ẹ̀dùn lórí orílẹ̀-èdè.
Àṣẹ.
Bí ò bá bàjẹ́, ẹ̀ẹ́dẹ̀ bá ń tọ́ da. Ẹ bá lù fọ́ lónìí, kí lẹ́ẹ̀dẹ̀ bá lọ́la? Ẹ fọwọ́nú. Ẹ lágbájá ni, ẹ tàmẹ̀dò ni. Kì í ṣe pé ẹjọ́ Tinubu tàbí ẹjọ́ ọmọ Yorùbá ní mọ́rìṣẹ́. Àwọn ìjọba tá a ti ń bá bọ̀ tipẹ́ ni.
Ní ìjà àríṣẹ́ bẹ́ẹ̀.
Nígbà tẹ́mi wà school, modern school ni mo wà tí mo ti kọ́kọ́ ríṣẹ́, kó tó di pé ìjọba míì dé. Wọn ní gbogbo tí ó bá sí tíṣà kọ́ lọ sí TTC, Teachers Training College, tẹ́yìn pè ní NC nísìn. Ó dùn gbà náà. Kọ́mọ yunifásitì tó jáde, mọ́tò tí ó máa lò yóò ti dúró dè. Ayé ìgbà náà sì yí padà. Ìdí ni wípé àpọ̀ sí i lórílẹ̀‐èdè, àgbọn sí i. Ẹlòmíín bẹ tọmọ rẹ̀ ń bẹ ń lu èbó nísìn, gbogbo wọn ní ó kó wálé. Ọgbọ́n tọ́gbọ́n lọ́hùn ni wọ́n máa lò ní.
Yóò máa lò ní.
Yóò tún mẹ́ kò sí kọ́ mọ́ mi. Ṣùgbọ́n kí gbogbo ọmọ Yorùbá dákun, ọ má bínú, kan fọwọ́nú, kan jẹ́ àtẹ̀lé aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kì í kúkú ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń campaign nísìn, ó ti wọlé.
Ó ti wọlé already.
Kò sí, Ọlọ́run ọba ò ní jẹ́ wọn ó yọ ọ́.
Àmín.
Èṣù ò ní jẹ́ wọn ó yọ ọ́.
Àmín, àmín.
Orí ìyá rẹ̀ ò ní yọ ọ́.
Àmín.
Yóò rúlu afọ́dún 8.
Àmín, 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 àmín.
Ní agbára Ọlọ́run, tí ó bá kú, ẹ̀mí gígùn ní sànyà, yóò rúlu afọ́dún 8. Ẹ̀rí yóò sì jọ ṣe ju wa ni. Kí gbogbo ọmọ Yorùbá tínú ń bí, kí wọ́n gbà pé tó àti débẹ̀ àti débẹ̀ náà, kí wọ́n má bínú mọ́.
Àsìkò tí wà lélẹ̀.
Gbogbo àwọn bàbá wa, ó tiẹ̀ jẹ́ kí n gbàgbé bàbá lọ́yẹ̀ ń kọ́kọ́ kí ọba wa Dr. Munirudeen Tìmì Ọ̀fẹ́dẹ Lámínísà wà.
Ẹ má ṣe lélẹ̀ tí kan o, ṣe é pé Ìbàdàn lẹ́wà, ẹ bá ń dárúkọ bàbá tèmi náà o.
Kí lọ́ọ́ ṣe tó ní kí bàbá ọmọ lò sọ́fẹ̀? Ẹ bá yẹ pé wèrè náà lè fún lọ́kọ́.
Bàbá rẹ̀ ní ẹ̀kọ́ ló sí náà.
Ẹ ọmọ pé n tó ń ṣe o ti fi kó bá mi torí ìdágbére kí n lọ location.
Bàbá ọ̀ padà mọ̀ pé ẹ lọ location.
Wọ́n sì ti kìlọ̀ fún mi pé àwọn òpin mọ́ ṣe, ṣùgbọ́n kí n mọ̀ dágbére. Bàbá mi, ẹ foríjì mi o. Ẹ̀mí yín ó gùn.
Àṣẹ o.
Nínú àwọn ọba nù, Yorùbá ní ìjọba, ìjọ àwọn ọba.
Àwọn ọba nínú wọn láti yọjọba.
Nínú láti yọjọba. Kí aṣíwájú kọ́mọ kò yan ọba kéré, kó mú wọn mọ́ra, kí wọ́n jẹ́ onímọ̀ràn rẹ̀. Gbogbo ọba ló dúró bí aṣojú aráàlú.
Àwọn ló mọ táráàlú ń fẹ́, táwọn aráàlú àwọn ń fẹ́.
Tí ń fẹ́. Kí alàgbà bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó kó gbogbo ọba mọ́ra, kó lásìkò tí wọ́n ó fi jọ máa ṣe mọ̀ràn, kó má jẹ́ pé a lọ Àbújá ń bọ̀, à ń di báàgì kudukudu, báàgì wọn ọ̀kárẹ́ aráàlú, ó sì pẹ̀lú tí máa bí wá nú. Ó lójú ọba tó lè délé tí ó pé tiẹ̀ rèé, tiẹ̀ rèé nínú tí wọ́n fún mi. Ṣùgbọ́n gbogbo ẹ̀ làágbọ́ làásìmọ̀. Kí wọ́n dákun, táwọn ọba bá ń wí ni kí wọ́n máa ṣe ní ìmọ̀ràn tí ó mú kí ẹ̀mí wọn gùn lórí oyè, kí ẹ̀mí gbogbo ìjọba yìí ó sì gùn. Bàbá mi Tìmí Tìmí, ẹ mo kí yín o, ẹ kú déédéé wòye o, ẹ ní kúkú oró, ẹ ní sùnú àgbàrá. Bákan náà, bàbá mi Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Ẹ ṣé bàbá mi.
Ẹ kú àsìkò yìí.
Bàbá.
Ẹ̀yin náà gbọ́dọ̀ pẹ̀lú àwọn táàjọ máa tẹ́jọ máa ṣèjọba lé a lórí.
Bẹ́ẹ̀ni.
Orí sẹ́nítọ̀ ní ẹ sì mọ̀ mí bí ẹ mowó, ọmọ yín mo jẹ́, ọlọ́gbọ́n ní yín, ẹ kú iṣẹ́. Ọ̀rẹ́ mi kan ń bẹ nílùú èbó, Barrister Níyì, òun ni mọ́gàjì ọ̀dẹ́ ńlọ.
Bẹ́ẹ̀ni.
Níyì Aboríṣàdé. Ẹ mọ́ bá ń pò náà tó rọ́gbọ́n náà rẹ̀ ó ju ti lọ́ọ̀yà ẹgbẹ́ rẹ̀ míì lọ. Kì í sì so ń jẹ̀gbọ̀n. Kò sí lọ́ọ̀yà tí ìpurọ́ ń tòótọ́, ṣùgbọ́n irọ́ tí irú àwọn èèyàn ọ̀pá ẹni tó jẹ mọ́gàjì ká tó fi hàn joyè láàrin ìlú ọ̀n láti jẹ́ ní rere.
Wọn láti jẹ́ ní rere. Tí wọ́n bá sọ pé wọ́n fi ìyàn ṣe mọ́gàjì, kò sì rà alátakò tó fi dórí ipò ọ̀hún, ó yẹ ká kan sára sí i torí ìlú ọ̀tàkù ọ́.
So ó di méjì. Bàbá mi kan ń bẹ ní Òkè Ìlá, ọlọ́mọ bàbá Ọlọ́.
Mọ̀mọ́ mọ̀mọ́. Ẹ mẹ̀ tí ì lọ́dọ̀ wọn.
Bàbá mi Ọ̀ràngún Òkè Ìlá, àwọn tó ń kọ́lé ìwé tó ṣe pé tẹrú tọmọ, gbogbo ọmọ tálíkà ibẹ̀ ìsanwó.
Ọmọ tálíkà abẹ ìsanwó.
Wàláì.
Ṣe ń jọ́ tí mo lọ Níbi mo jókòó sí, kì í ṣe
Bàbá. ẹyọ ẹnìkan mọ̀ nìyẹn. Àwọn chọ́ọ̀chì kan wà tí wọ́n kówó jọ, tí wọ́n kọ́ yunifásitì, tí wọ́n kọ́ pólì, tí wọ́n kọ́ nǹkan kan. Àwọn tó dáwó jọ fún wọn tí wọ́n fi rí owó yẹn kọ́ wọn, ọmọ wọn ò lè afford láti lọ ilé ìwé yẹn. Ẹyọ ẹnìkan dẹ̀ ní ẹni ẹyọ ẹnìkan.
Àní mo lọ, mo fi ojú mi rí, mo wà fún nọ́mbà bàbá kó o pè wọ́n pé èló làwọn ọmọ wọn ń san lóṣù, ẹ̀rín ọ̀pọ̀ ni àbí lọ́dún. Mo ṣàjókòó, mò ń retí ọba kó dé. Ń tiẹ̀ kọ́kọ́ wò pé ta ni nínú skul yìí, mi ò débẹ̀ rí, ta ni wọ́n béèrè lọ rẹ̀ pé bàbá ńkọ́. Mo sá ró ń tàn tí ń bọ̀, ọwọ́ T-shirt brown, ìyàtọ̀ ni pé ó kó lẹ̀kẹ̀ sọ́wọ́ méjèèjì, ọwọ́ àwọ̀ chinos, ó fi face cap lé, tá à ń pè ní bẹntigọ́ọ̀.
Ǹbẹ̀ ti gọ́.
Mo ní jẹ́ ń pe alákọ̀wé kí n béèrè bàbá. Ọkàn gbá, ah, bàbá olóyè, àbí mọ́jì ọba jẹ́ kọ́ ọmọ owó yẹn, èmi náà ní sà, ọpọlọ mi ti jí wá, ó lé mi náà ní, ah, mo á dọ̀bálẹ̀, kábíyèsí, olójú ọba tó lè ṣe. Ṣe rí i pé kò fiṣẹ́ lẹ̀, kò fiṣẹ́ ṣeré, ń sì ń rúùlù lùn gbogbo ọmọ òkè làwọn àròyìn ẹ̀, irú ọba bẹ́ẹ̀ làwọn ń fẹ́, ọba tó dáa tó dáa wà nílẹ̀ Yorùbá.
Tó àwọn ló pọ̀ ju àwọn tí mo fẹ́ kẹ́ advice ní àwọn kọ̀ọ̀kan tí wọ́n fẹ́ máa ta ẹrẹ̀ sí orúkọ àwọn ọba láàrin àwọn ọba wa.
Bẹ́ẹ̀ ni, òtítọ́ ni. Ṣe rí kálejò ọwọ́ ìlú láàjìn kọ́ a máa tọ́ka sójú olórí bàbá
Ó ti lọ́wọ́ ńlénú, ó ti lọ́wọ́ ńlénú.
Àwọn ìjòyè ní ń fà á o. Abúlé tí ó jẹ́ pé ẹyọ méjì ní mbẹ́mbẹ́, sẹ́yìn ọ̀lẹ́ tí ó jẹ́ baálẹ̀ ni wọn ó tì wá wájú wá wájú bàbá. Wọn bá ti bàbá òkùnkùn ní jáde, bàbá bá ti fọwọ́ sí wọn jù baálẹ̀.
Ó ti di
Àìmọye baálẹ̀ tí á pọ̀ jù láàrin ìlú.
Ó lè gbogbo ẹni tó jẹ baálẹ̀ lé lórí, ó lè má ju òwúlé mẹ́rin bí márùn-ún lọ.
Ẹ̀yìn yóò sì Ó tó dọ̀ abúlé kan ní a lè rin mẹ́ẹ̀lì 2 tẹ́ ìkan abúlé mi. Wọ́n ti ní òjíṣẹ́ èṣù kan tí ó lọ́ọ́ máa sọ fún ẹ̀yin ò lè jẹ baálẹ̀ ni. Nígbà tí ọba àlùhùn ò sì jáde, yóò fọwọ́ sí wọ́n wà ń pọ̀, tí wọ́n bá yẹ pọ̀ jù bó ti yẹ lọ, ọ̀dọ̀ wọn lọ̀tẹ̀ ó ti bẹ̀rẹ̀ o. Ẹ dá dúró bẹ́ẹ̀, gbogbo òlú yòówù tí bá ti ń ṣẹlẹ̀, àwọn olè pàṣẹ fún mọ́.
Nígbà gbogbo yín bá di baálẹ̀.
Àṣà bàbá wa Akíntọ́lá, a ní gbogbo yóò lè ṣiṣẹ́ kan náà, ìwọ fẹ́ ṣe lọ́ọ̀yà, òun fẹ́ ṣe lọ́ọ̀yà, òun fẹ́ ṣe lọ́ọ̀yà, ńgbà ẹ bá lé ọ̀yà òun tẹ́ ẹ bá pa, bó o lẹ́ ṣe pín. Ẹ dá dúró kí àwọn baálẹ̀ tí mẹ́mbẹ́ ò lè lẹ́nu ọ̀rọ̀, tọ́ra àwọn náà ní dọ́ba. Tí baálẹ̀ bá pẹ́ lóyè, tí ìwà ẹ̀ bá dáa sọ́ba àlù, á recommend ẹ̀ fún second class ọba, ìjọba ó fọwọ́ sí, yóò dọ̀ba. Ẹ máa jẹ́ ọ̀pọ̀ jù. Ńgbọ̀ ọba bá pọ̀, tí baálẹ̀ bá pọ̀, tí wọ́n bá pọ̀, ẹnu ọba wọ́n máa sọ̀tẹ̀ ọba.
Tí wọ́n bá ti papọ̀ jù.
Wọ́n bá ti papọ̀ jù, wọ́n bá ti papọ̀ jù. Ńgbà míì mo fowó bọ ẹnìkan láṣìírí, tí bàbá bá bá wa sọ̀rọ̀ láàfin, tó bá ti lè dá jáde ìlú, gbogbo wọn baálẹ̀ wọn, tí wọ́n bá ti wí fẹ́nìkan, gbogbo wọn yòókù ọgbọ̀ ọkàn gbogbo wa wọ́n jí bàbá jẹ́ àmàgbọ́ tí bàbá yín sọ lánàá, kí ni wọ́n wí, ṣé wọ́n bú yín ni? Bàbá wa kan ń bẹ anílé akéde la wà yìí, ẹ̀jẹ̀ àmọ́ tá a bá sọ, tá a bá rí párá àgbòrò ò gbọ́dọ̀ gbọ́. Wọ́n fẹ́ kí gbogbo ọba ó sá fún àbùkù owó lọ́dọ̀ ìjọba, kẹnu wọn ó lè bá a tọrọ. Gbogbo aráàlú ò ní kọ̀yìn sí wọn, Odùduwà ò ní kọ̀yìn sọ́ba alẹ́ Yorùbá kankan.
Àṣẹ àṣẹ Bàbá, àṣẹ.
Ikú bàbá yèyé, ọ̀run rí bàbá àwọn ráyé ṣe.
Ọ̀rọ̀ ayé, ah, wọ́n ráyé ṣe, mo sì mọ̀ pé bẹ́ẹ̀ lọ́lọ́run ó jẹ́ kí wọ́n rọrùn ṣe.
Bẹ́ẹ̀ ni. Bàbá tí mò ń sọ̀rọ̀ wọn lọ, Arónkẹ́yìn, Ọ̀ràngún Òkèlà, ayé yín ò ní bàjẹ́.
Àmín.
Ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún ọmọ Yorùbá, Ọlọ́run ó máa fi ọ̀pọ̀ èrè rọ́pò fún yín.
Àmín o.
Bàbá ni o.
Àmín o. Ẹ̀hẹ́n, ẹ tí ì sọ ọ̀rọ̀ àwọn ọba tí wọ́n fẹ́ máa ta ẹ̀rẹ̀ sí ọba, àwọn ọba gidi lára, tí wọ́n jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ burúkú yànyànyàn sáwọn ọba, torí èmi máa ń pariwo pé kó tó sọ pé ọba kan lọ gba owó ní Àbújá, ó yẹ kó o ní ẹ̀rí. Tó bá fẹ̀rí hàn wàá gbà pé lóòótọ́ ni, ṣùgbọ́n ẹ kàn déédéé gbọ́ pé wọ́n lọ Àbújá, tó bá ti lọ Àbújá, wọ́n ti lọ gbowó nìyẹn lójú yín.
Sokoti.
Bàbá.
Mo ti sọ òfúra ni. Ibẹ̀ mo ti pòwe pé ńgbà àlejò wọ̀lú láàjìn tó ní, "Ah, ibi ẹ̀sùn bàbá ìsílẹ̀, bàbá wo, bàbá fọ́jú."
Bàbá fọ́jú.
Ah, wèrè ti lọ́wọ́ lé
ó ti lọ́wọ́ ó ń lé ló fi hàn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ń tọ̀dọ̀ àwọn baálẹ̀ jáde. Àwọn akọ̀wé, ọ̀pọ̀lọpọ̀ àṣírí kò lè tọ̀dọ̀ wọn jáde. Èèyàn mélòó ni wọ́n mọ̀ tí wọ́n bá sọ̀rọ̀?
Ṣùgbọ́n ńgbà tí wọ́n bá kó wọn baálẹ̀ ńjọ tí wọ́n ń ṣe wọ́n lálejò, wọ́n á wòra wọn pé ọwọ́ bàbá yín ti bà á.
Abẹ́ ìràdúró tó fi wá lálejò lánàá, ebi díẹ̀ Ebi díẹ̀ nínú tó gbà lábùjá ní ìlú lọ́nà fáwa.
Ẹ̀jẹ̀ wọn kú. Ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, ẹ dín wọn kù, ẹ jẹ́ kí àwọn baálẹ̀ ìgbèríko wọn mọ̀ wọn nítòótọ́. Àrí owó gbogbo wa ń sá tí wọ́n bá fẹ́ gbalẹ̀ wa. Àwọn tẹ́ ẹ ní ọmọ wọn máa sọ ilẹ̀ yìí náà, ebi wọn fi ń sowó ni. Wọ́n fi ń sowó ni.
Àwọn náà kọ́ ni wọ́n sọ wá di ilẹ̀ gbogbo ilẹ̀ ní Ìgbò ti rà tán nílẹ̀ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ lè ra plọ́ọ̀tì kan lọ́dọ̀ wọn.
Apá àbìkan ń bẹ ń bẹ o, pé ọjà góòlù wọn ń pè. Ó kọ̀ dárí lẹ́yìn ẹ̀pọ̀n àwọn baálẹ̀ yìí náà ní àní àmọ́ bí ilẹ̀ wà, àní àmọ́ bí góòlù wà, gbogbo ń tó yẹ kẹ́ ẹ máa fi ṣe tọba, ẹ dín wọn kù. Ọlọ́run jẹ́ mi yín ogun.
Àmín.
Ọba ẹ̀ní kúkú oró, ẹ̀ní sùnú àgbàrá ẹ̀jẹ̀.
Àmín. Àmín.
Ẹ̀yin bàbá wa, bàbá tì mí, ẹ̀ní darúgbó síwín, ẹ̀ní dàgbà ya wèrè.
Àmín o, àmín o, àmín o, Àmín o.
Ẹ má bínú pé ń dágbére.
Bàbá mi Olúbàdàn náà.
Bàbá mi Olúbàdàn, sẹ́nétọ̀, ẹ̀ní kúkú oró, ẹ̀ní sùnú àgbàrá ẹ̀jẹ̀, ẹ̀ní darúgbó síwín, ẹ̀ní dàgbà ya wèrè.
Àmín. Àmín, àmín. Àmín o. Àmín o, àmín o.
Ọláláúlà.
Wàlá kùátà ilà bìlà ilàzim. Ẹ̀yin èèyàn mi, ibi tí a tún rí mọ́ lénìí ni ṣe mọ̀ pé kò kí ń sú yín tẹ́ bá ń wo bàbá Ọlọ́fà náà. Ṣùgbọ́n mo tún mọ̀ pé pẹ̀lú tí wọ́n tún sọ lénìí náà, ọ̀pọ̀lọpọ̀ ó tún máa dà mí láàmú. Ẹ má dà mí láàmú o, ẹ fún wa nọ́mbà bàbá Ọlọ́fà náà. Ẹ má dà mí láàmú o bàbá. Ẹ dákun, ẹ fẹnu ara yín sọ nọ́mbà yín. Èyí ní fún anybody o, èyí ni wọ́n máa lọ wò ó ní o, nítorí èèyàn mélòó mo fẹ́ fún? 100 èèyàn lè pè mí léde. Ẹ fún mi nọ́mbà Ọlọ́fà náà.
Àánú ẹ ti máa ń ṣe Ìgbà míì mo lè pè ọ́ kó dún lẹ́ẹ̀márùn kọ́ mọ́ gbé.
Ńgbà ẹ wo, ó máa ń sú mi ńgbà míì.
Màá ní màá wá rántí pé ẹni tó da ẹsẹ̀ tẹnìkan. A friend in power is a friend lost. Ọ̀rẹ́ mi ti di ti gbogbo jẹ̀mọ́.
So mo fẹ́ kí ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi tún nọ́mbà yín sọ fún ẹ. Má béèrè nọ́mbà lọ́ọ̀ mi o, ẹ má béèrè nọ́mbà Ọlọ́fà náà lọ́ọ̀ mi o.
Ìṣe sùúrù.
Nọ́mbà ní kò lísìn kò gbọ́ fúnra rẹ báyìí o. Ẹ bàbá, ẹ bá mi sọ nọ́mbà yín, ẹ méjì ní kẹ́ ẹ sọ.
080.
080.
33.
33.
63.
63.
96.
96.
74.
74. Ẹ bí tún sọ lẹ́ẹ̀kan sí.
080.
080.
33.
33.
63.
63.
96.
9 3.
74.
9 6.
74.
7 4.
Méjì mò ń lò.
Ok, ẹ bá mi sọ kejì náà.
Glo nọ́mbà mi ní 080.
080.
74 76.
74 76.
02.
02.
47.
47. Ẹ bá sọ lẹ́ẹ̀kan sí. Glo.
080.
080.
74 72.
74 72.
02 47.
0247. Bàbá.
Ẹ kìlọ̀ fún wọn mọ́ fúláàṣì mi.
Ẹ má fúláṣí o.
Torí iná ò fi bẹ́ẹ̀ wà lé wa.
Ẹ bẹ mọ tiẹ̀ ẹ wọn tiẹ̀ ní ibi tí bàbá, ibi tẹ́ ẹ bá dé yìí, kéèyàn máa jẹ wọn ọmọ lókù. Kì í ṣe pé kéèyàn tó fẹ́ bárù yín sọ̀rọ̀, bóyá o fẹ́ gba ọpọlọ kún ọpọlọ, bóyá nǹkan kan ló tiẹ̀ fẹ́ béè lọ wọn, nǹkan tó fẹ́ béè lọ wọn yẹn, o tó fẹ́ kọjá wọn ni wọ́n máa sponsor rẹ̀. Kò dáa tó náà tí kì í bá ṣe pé yẹn ẹni tí yóò bá ń sọmọ Yorùbá ni mo rò pé ó lè máa ṣerú yẹn. Mo rò pé ó yẹ kọ́mọ Yorùbá ó ní àròjinlẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọn ìfẹ́ lórí rédíò, orí tẹlifíṣàn kan fi nọ́mbà wọn lẹ̀, torí nǹkan tó fà á rè kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ héètì àti fi nọ́mbà lẹ̀, ṣùgbọ́n ẹ rí wọ́n máa fúláṣì ẹ̀ ṣeré ni. Ẹ má fúláṣì wọn o, bó fúláṣì wọn ò tiẹ̀ ní pé padà ọ̀tán ara rẹ jẹ ní.
Padà owó mo ní tí wọ́n
So ẹ má fúláṣì wọn bàbá. Ojú ò ní tì yín.
Àmín o.
Ẹ máa rí yín bá.
Àmín, àmín.
Mi ò ní fojú sunkún yín bàbá.
Àmín, àmín.
Ẹ fọwọ́ pawó.
Àmín.
Ẹ fèrègì jòbì.
Àmín.
Ntáyé ò fi pamọ́ sí yín lọ́wọ́, wàláì wọn ò ní béèrè ẹ̀ lọ́wọ́ yín o.
Àmín o. Àmín o.
Ọlọ́run wà jẹ́ kẹ́mi yín ó gùn.
Àmín. Àmín.
Kò wá ní gùngùn ìyà.
Àmín o.
Gbogbo ń tẹ́ ẹ ti ná lórí ọmọ, Ọlọ́run ó jẹ́ ẹ padà jẹ́ ẹ ní jẹ́ lórí ìdùbúlẹ̀ àìsàn.
Àmín, àmín.
Pẹ̀lú ògo ẹ jèrè àwọn ọmọ yín.
Àmín.
Ẹ wà ní jèrè yẹn lórí ìdùbúlẹ̀ àìsàn.
Àmín.
Bí mo ti wí bẹ́ẹ̀ ní òrí o.
Àmín o.
Tí bá ti wá sọ pé kó rí bẹ́ẹ̀ fún yín, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi náà.
Ó ti rí fún ọ.
Ẹ̀yin èèyàn mi, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà ní diaspora, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀rọ̀ bá ṣètò ilẹ̀ Yorùbá ni kẹjẹ́ ká máa sọ. Mi ò fẹ́ statement àwa Yorùbá ọ̀dà, mi ò fẹ́ statement yẹn o.
Ṣáà ti dúpẹ́ lọ́wọ́ wọn fún àtìlẹ́yìn wọn.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Nípa kí Yorùbá ó dúró. Àtìlẹ́yìn yín, Ọlọ́run ó túbọ̀ máa ṣàtìlẹ́yìn fún yín.
Àmín, àmín.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àmín, ẹ ṣeun.
Ẹ kú ìnáwó nára o.
Ẹ ṣé o, ẹ ṣé o, thank you very much, ẹ ṣeun.